Kí o sì ṣe gẹ́gẹ́ bí èmi ti wí, ṣùgbọ́n kí o tètè ṣe àkàrà kékeré kan fún mi nínú ẹ̀wá, kí o sì mú un wá fún mi. Lẹ́yìn náà kí o ṣe tìrẹ àti ọmọ rẹ.
Sister mi ni nísùrù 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 kò sister mi. Ọmọ yèmí ọba kọ́ mi yíyẹ kọ́ ọba gbé Sister mi, gbé sister mi.
Ṣe gbé sọ́mọ́tò.
Orí ẹ pé.
Ẹ ṣé o, ẹ jọ kínní ni mo.
Sister mi, ẹ wọlé. Ẹ wọlé, wọlé, wọlé. Bá mi sílẹ̀kùn lẹ́yìn. Kí ló ń ṣe yín náà?
Bukola.
Ẹ́.
Bukola, kí lélẹ̀?
Ẹ wọlé, tẹ bá bá wọlé, ẹ máa dé o.
Ẹ wá, ẹ wá, kí ni mo.
Bukola.
Ẹni kí ni mo wọlé, kí ló jọ lójú yín? Ẹ wọlé ká gbé ní kájọ fi sílé.
Ẹ ṣe máa lọ.
Ẹ wọlé sister mi lẹ́yìn. Sẹ́yìn.
Ẹ máa lọ sẹ́, ẹ máa lọ. Mo yọ̀ǹda.
Màá fi títí o.
Mo fi Jésù ṣọ́ yín. Mo fọlọ́run ṣọ́ yín, ẹ máa lọ.
Bẹ́ẹ̀ já lọ, já lọ.
Ó lẹ́ni pé sister yẹn ní ọmọ ilẹ̀.
Sister mi nìyà, ọmọ ìyá mi, ọmọ bàbá mi.
Kí ló dàbí ìlànà gbẹ̀rẹ̀ pẹ̀lú tó pọ́n ẹ̀ kò já ara ń tiẹ̀ ni.
Ìyá Jésù ni. Àwọn ló bí Jésù.
Jésù kò gọ́ náà. Sister yẹn ti sùn, ó sùn ló gọ̀ ọ́.
Wàláì.
Máa já sister yẹn o, àwọn tó bá ṣiṣẹ́ kí ni olówó gbọ́ pẹ́ o.
Àwọn náà fẹ́ jáǹjà ẹ, ọgbẹ́ni.
Sọ́ọ̀ lórí ẹ̀.
Àwọn ọlọ́kadà, àwọn ọlọ́kadà.
Wọ́n á ṣe orí burúkú wọn ni àwọn ọlọ́kadà ló burúkú ẹ̀.
Ọ̀rọ̀ wọn tiẹ̀ máa ń sùn mí jà. Bí bá fà.
So náà sí ilé àbákàtí wàá wà ń gbòòrò.
Mo fi pé bóyá ká lọ sí base ní àbí kí ló fi?
Ọlọ́ wà wà ọmọ ẹlẹ́mi Ọlọ́run wọ́n á gbádùn ẹ̀ Ọlọ́run. Ikú ẹ̀ mò ń kú lọ.
Mo ṣoríire o, ẹlẹ́dá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dá mi, mo dúpẹ́ o. Hey, ẹlẹ́dá mi, mo dìyẹ mú, ẹ bá dìmọ́ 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 dìmú. Ah, kò gbọ́dọ̀ jábọ́. Hey, ẹlẹ́dá mi, mo dìyẹ mú. Ah, kò gbọ́dọ̀ jábọ́. Aṣoríire o, ẹlẹ́dá wa, àdúpẹ́ o. Ọbẹ̀ ti sọ, ó bọ́ndọ̀kì.
Ìpè táyà náà pè wá tán ní ara yín ò yá ọ, ká máa sábọ̀ ẹni ká máa sábọ̀ ó rẹ̀ ní gidi gan-an nǹkan.
Surprise package ni tí n bá sọ pé rẹ̀mí ẹ̀ ní wá.
Owó ti dé. Ìrìn tí mo rìn, Ọlọ́run ti àpúfù ẹ̀. Cheque bàbá yìí ti jáde.
Ẹ lè ṣe, ẹ má máa ṣe báyìí mọ́ náà, ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe máa fi àárẹ̀, ẹ ṣe máa fi àárẹ̀ síra ẹ nítorí owó.
Ikú ìpẹta lójú ran lórúkọ Jésù.
Owó lẹ ṣe wá sọ pé ó rẹ̀ yín lẹ́wọ̀n.
Lórúkọ Jésù, ikú ò ní pẹta lójú ran. Jùlọ barrister at law, BA BLL SAN SAB, ọmọ sẹ́bi abá bank manager yẹn, abá fa bàbá iṣu èèyàn rèé. Ìjọ tí n bá dáná, ìwọ ni máa pè lọ́ọ̀yà ni ẹ good lawyer. Ó ní sẹ́ẹ̀kì kan ṣé ojú ò pa kò sọ́nù lọ náà.
Kò sọ́nù. Ojú kan jí.
Ọ̀yà, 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 ọ̀yà.
All right. Akínyẹmí Ọmọlára.
Ó nìyẹn, first born.
All right. 5, 6 million naira.
Padà jọ̀bọ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, eégún tọwọ́ gbàdúrà ajá ó gbọ́ wa, ìwọ náà máa ṣe ibi Yorùbá ní ilé pè kí ló pè.
6 million naira.
Sísì ni owó tí wàá bẹ́ẹ̀ fún ẹ rè.
Ẹ ṣe sọ.
Akínyẹmí Bukola.
Bukola nìyẹn, kò jẹ́ gbà àìbọn mọ tí wọ́n sọ fẹ́ gbọ́n sí, kò jẹ́ gbà. Ó rí pé kò náwó, kò lè náwó. Bukola ẹ̀rí five ni, five ni gbà láìláì gbà fábùrù ẹ̀.
Ẹ jẹ́ kó gbà.
Àní o fún gbogbo ẹ̀kọ́ lọ́nà lẹ́rìí orí ẹ̀ pé.
So kí mi náà tún confirm ẹ̀.
Ẹ̀kọ́ fáwọn, ẹ̀kọ́ fáwọn, five ló wà mẹ́ ayé lè.
Ó ṣe bó lójú tó máa fi kà, ṣe bó law school.
Five ní ìwọ náà dẹ́gbẹ́ wù ìdẹ́gbẹ́ òbẹ́ ju tiẹ̀ lọ.
Wo ni ó ń pè mí ọmọ aráyé gbogbo yẹn.
Akínyẹmí John Gbadebo.
Èmi nìyẹn, fóònù kó fún mi lọ́ọ̀yà fún un làkọ̀bí.
Òfin lélẹ̀ kò kí ṣòfin ìjọba òfin.
Tí ó lọ wá mi àbí Tí bàbá yín fún mi nìyẹn, mo dúpẹ́ lọ́wọ́ bàbá yín.
Wow, 2 million. Fún yín, ẹ ṣe máa.
Ewé ẹ̀ lè dágbà, orúkọ mi ló wà ń bẹ̀ ẹ ti tán.
Ẹ ṣáà gbà.
Iwájú tí bàbá yín dojúkọ lọ́wọ́ àjọ dáa, ẹ̀yìn tó fílẹ̀ Ọlọ́run ìjọ bàjẹ́ lọ́yẹ̀ ọlọ́tún ó sanwó ṣẹ̀ tiẹ̀ fún ẹ, ẹ ó ti tán, máa lọ.
Lórí ọ̀rọ̀ tìbí yẹn, máa pè é lójú.
Dílọ̀.
Thank you, sir.
Akọniwájú adájọ́, ó mọṣẹ́ bíi ẹ̀yin ọmọ ojú òní tí yìí o.
Yes, sir.
Iwájú tí bàbá yín dojúkọ lọ́wọ́ àjọ dáa, àwa ẹ̀yìn tó fílẹ̀ rí, Ọlọ́run ìjẹ́ kó bàjẹ́. Ah, ikú ẹ̀gbọ́n mi dùn mí àti abẹ́sí ẹ̀ náwó yẹn dáadáa ni o. Bukola, kí ni mo wí? Ẹ̀ ná dáadáa ni o. 5 million ni wọ́n fún wọn, ó sì máa 500,000 lẹ́nu ẹ̀ o. Mo gbọ́ mi clearly, máa gba 500,000 lọ́wọ́ ẹ̀ o. Two ni wọ́n fẹ́ mi o. Èmi mo sì bàbá yín o, èmi ni mo sì, èmi mo rẹ́ bàbá yín o.
Ṣíṣá mi lè fi owó mi. Ilé máa sọ̀rọ̀ sínú àgbàlagbà ní ọ̀run.
Kò lè bàjẹ́ fún ẹ, ojú òní tiẹ̀ àgbà àní ó tó lé alárò lé ní ẹ, ojú òní tiẹ̀. 500 ní má gbà lọ́wọ́ tiẹ̀, 1 million má gbà lọ́wọ́ tiẹ̀, ó jẹ́ 1.5 million, tèmi á jẹ́ 3.5 nínú 6 million, á kú five lọ́wọ́ ẹ.
Ìyẹn náà fún náà ìbọ̀ tẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bó ṣe wù mí tó kí n ṣe bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Ó ti ní májẹ̀mú tí mo bọ́ lọ́run dá lórí owó yìí tí kò dẹ̀ kúrò jẹ́ látìgbà tí pọ́sí ti kú ni mo ti bọ́ lọ́run dá májẹ̀mú.
Ó jẹ́ gbèsè kan ni.
No, ẹ̀yin wà wọ̀ ẹ́ personal thing láàrin.
Ó láhùn o. Jọ̀tẹ́ kẹ́ bàbá yín ronú bó ṣe ronú, ìṣọ́ba fowó lẹ̀ fún yín. Ló fún mi 1 million tì.
Uncle.
Ló fún mi 1 million ní 6 million tì.
Mo ti fún yín jù bẹ́ẹ̀.
Máa kanra mẹ́ o, máa kanra mẹ́ o. Ọ̀dà mo kọ́ 500.
Ẹ̀dá kò gbà. Mo kọ́ tí mò ń try láti sọ, ó dà pé tó bẹ́ẹ̀ dẹ̀bẹ̀ tí máa ń ná bí ìgbà tẹ́ ń ná jàǹtì.
Rárá.
Mo sọ fún yín pé ó ti ní májẹ̀mú tí èmi àti Jésù Kristi ti dá.
Mi ò wọ́ọ̀tì 500 lọ́wọ́ ẹ. Ẹ má lọ, ẹ má lọ. Ẹ kú gba, ẹ gba gbogbo, ẹ kú gba gbogbo, ẹ gba, ẹ gba, ẹ gba.
Daddy, ó lè ṣe kó nígbà tí a bá fẹ́ máa ń tẹ̀lé ká kọ lẹ́tà sí àwọn
Kò wá ní jẹ́ àwọn member church yìí nìkan, a máa fojú àwọn tí a mọ̀ pé Ọlọ́run kẹ́ wọn, wọ́n lè gbàgbọ́ nínú ìjọ yìí, a máa fún wọn lẹ́tà sáwọn náà.
Olúwa o, Olúwa máa wà pẹ̀lú yín o, ògo Ọlọ́run ò ní fi wálẹ̀ o. Ibo la bá dé?
Nǹkan tí a agree sí sí ni pé kí a kọ lẹ́tà jáde, ká solicit fún, ká ṣe fundraising.
Ohun tó ṣe dáa nìyẹn, ká fi èèyàn tó mọ̀ nípa nǹkan sí ibẹ̀. Tẹ́ ẹ bá fi wọ́n síbẹ̀, kò sí bó ṣe lè wù kó rí, ẹ̀ rí èso rere jáde láti inú ibẹ̀. Ó dà bẹ́ẹ̀ o, it is very good. Àti ṣẹ̀ máa ya ojúlé káàkiri kò ní dára tó, àmọ́ tẹ́ ẹ bá fún wọn ní envelope, wọ́n á lè ronú sí i dáadáa kó tó di wípé wọ́n mú wá sílé Ọlọ́run. Ah, kò máa sípàdé kankan lénìí. Ògo Ọlọ́run ò ní fi yín sílẹ̀, Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ẹ fẹ́ rí mi àbí? Fún church tá a sọ, ó làwọn ìgbìmọ̀ náà jókòó fún tí wọ́n mú àìdíà wá lóríṣiríṣi pé ọ̀nà wo la lè fi gba owó sílé Ọlọ́run láti fi gbé iṣẹ́ Ọlọ́run ga sókè. Inú mi wá dùn. Kí ni? Envelope ẹ̀ tí ì jáde. Jésù, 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 gbígbéga lorúkọ rẹ. Gbígbólúwa ga ó dára. Ee, ó dára. Ẹ wò ó, ẹ má jẹ́ pé jáde.
Gbígbólúwa ga ó dára.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin náà wò ó.
Praise the Lord.
₦6 million, ₦6 million, ₦6 million. Ẹ kúnlẹ̀, jẹ́ kí n gbàdúrà fún yín. Ah, ọba tó pọ̀ nípa àti agbára.
Kábíyèsí.
Òbìrìkìtì ajípọ̀jọ́ ikú dà.
Mo jẹ́rìí Táyọ̀. Ah, ó ti sáré bá mi send ẹ̀ sísá mi wò.
Wow, this is so beautiful.
So lovely.
Wow, what nice.
Ẹ wo eléyìí náà, ẹ wo.
Ah, eléyìí mo tẹ̀ like eléyìí in particular. This skirt, this pleated skirt. Oh, mo like it. What you were pleated, very, very tiny.
Don't work my
And this would be good for church. Oh, my for church.
Anyways, ẹ wo eléyìí, ẹ wo eléyìí, ẹ wo bum short yìí.
Bum short, bum short. Lè wọ́n fẹ́ wo ilé yìí lọ. Bóyá nínú ilé ṣá, bóyá nínú ilé.
Ẹ má worry.
Yóò ní jáde rárá.
Wow, mo love it. Mo love everything. Nǹkan tí mo fẹ́ fowó mi ṣe nìyẹn o.
Really?
Yeah.
That would be nice.
Yeah.
That's a nice idea.
Màá fi gbọ́jà láti Dubai.
So proud of you.
You know.
Eh? Hey, àbúrò mi. Unbelievable.
Yeah.
So àbúrò mi, ìwọ náà máa ṣe business báyìí.
Of course.
You're going to own a boutique.
Yeah.
Oh my goodness, I'm proud of you.
More like it.
That is what I'm talking about. Nǹkan tí mo ti ń sọ láti jọ yìí nìyẹn. This is what I expect from you.
Okay.
You understand? Mo irú àwọn nǹkan báyìí nǹkan tó máa ṣe tó jẹ́ pé I'll be proud of you. I'll say, "That's my sister." I'll say pé store yẹn, that's my sister's store. Mo máa sọ fún àwọn ọ̀tajà wa ní church pé kí wọ́n wá patronize it. You know?
Yeah.
I'm so proud of you.
Thank you.
This is what we are saying. Gbogbo àwọn ìwà tí mo fẹ́ máa rí lára ẹ lélẹ̀, kò kí ṣe gbogbo àwọn ọmọ tó máa ń kó káàkiri tó máa ń fa nǹkan mu nǹkan ṣe gbogbo ẹ̀yẹn, mi ò like. Nǹkan tí mo fẹ́ kó máa ṣe lélẹ̀ àti bí eléyìí tó ti bọ́ bó ti bọ́ ìwẹ̀ òun, ẹ̀rù ń bà mí bíi pé tó bá ṣe báyìí kó má lọ sáwọn nínú mú ẹ̀.
Ẹ wo sister mi, ẹ máa dé o. Ẹ máa dé o. Ẹ tiẹ̀ fi jẹ́ ká fi gbogbo àwọn yẹn sílẹ̀.
Má bínú, àwọn happy moment àti ẹwà mo tiẹ̀ fẹ́ nǹkan tó máa bàjẹ́ eléyìí náà sì wà òkè. Ọlọ́run bá mi kó sí ẹnu.
Anyways, sister mi. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ ₦6 million títí yín. Mo ti fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí ni plans yín, kí ni nǹkan tí ẹ fi ṣe.
Ṣorí ₦6 million yẹn, kó tó di pé ó dọ́wọ́ mi ló ti ní nǹkan tó ní májẹ̀mú tí mo bọ́ lọ́hùn dá lórí ẹ̀. So yeah, so and immediately tó ṣe ń dọ́wọ́ mi báyìí, kó tó di pé èṣù fẹ́ máa lọ máa tempt mi tí máa lọ máa fi máa divert ẹ̀ pápápá, ó ṣe dọ́wọ́ mi báyìí, mo kó lọ ní sí church straight. Ó ní mo lè lọ fi sọ pé Ọlọ́run, covenant mi rèé o. You know the Bible says it's better Not to make a covenant than to make it and not fulfil it. Ó sàn ká má dá májẹ̀mú ju ká dá májẹ̀mú ká má mú ṣẹ lọ. Ṣó ti yẹ? So bí mo bó ṣe ń dọ́wọ́ mi báyìí, èmi náà pápápá mo sáré lọ sí church, mo lọ dump ẹ̀ kó tó di pé èṣù bẹ̀rẹ̀ sí ní máa tempt mi. So nǹkan tí mo májẹ̀mú tí mo bọ́ lọ́run dá nìyẹn, wọ́n fi ṣiṣẹ́ Olúwa.
Sister mi, ẹ mọ̀ kó ṣẹlẹ̀, mi understand ọ̀rọ̀ tẹ̀sán yẹn, ó dà pé kò fẹ́ yé mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí lẹ sọ pé ẹ fowó yẹn ṣe náà?
I said I gave it to God as a sacrificial offering.
Ha! Yeah. Ah, ah, sister mi, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, tí ìbá ṣe pé torí pé ìyá kan náà, bàbá kan náà ló bí wa. Honestly, mo lè sọ pé bóyá wọ́n ṣì yín gbé àbí bóyá ẹ fẹ́ fi style jẹ́ ọmọ àlè inú family wa, cause sister mi, ah ah, stupidity lélẹ́yìí o, sorry to say.
Àlọ́ ò mọ̀rọ̀ sọ, àlọ́ tí ó bàjẹ́.
Kí ló dé? Kí ló dé tẹ̀ ṣe bẹ́ẹ̀? Ẹ̀dẹ̀ wàá nà mí, ẹ̀dẹ̀ wàá nà mí bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ mọ̀kọ́ tẹ́ lọ fowó ṣe ni?
Olóṣè wá ń pè mí lọ́mọ àlè.
Ẹ̀yin ọmọ, ẹ má worry, ẹ wò, máa jọ yín lójú. Nǹkan tí mo fi ju yín lọ, máa fi hàn yín lé ní. Máa pè ọkú fún yín.
Ìwọ ju èmi lọ.
Máa pè ọkú fún yín.
Tí wọ́n fi ju èmi lọ.
Máa pè ọkú fún yín.
Kí ló fi ju ẹ̀gbọ́n ẹ lọ? Àbírú ọmọ wo lélẹ̀ nítorí ọ̀nà? Ṣé mo tún ti ṣì sọ bí mo ṣe sọ̀rọ̀ fún ẹ? Ṣé mo ní mo lọ
6 million lọ sí church.
Ẹ is it not for God? Má pe uncle, mo ń sọ fún ẹ o.
Ah, irú ẹ lọ ẹ̀yin, ẹ má worry. Hello sir, hello sir.
Ẹ̀lọ́ Bùkọ́lá, kí ló ṣẹlẹ̀? Mò ń gbọ́.
Ẹ kúrò lẹ́ sir. Sister Lára ni o. Ah, ẹ mọ owó tí a gbà ní ọ̀dọ̀ yín yẹn, ₦6 million tí wọ́n, ẹ lè believe pé ìṣe ni sister mi lọ fún church.
What?
Ọlọ́run fi lọ ṣètọrẹ àánú.
Ajé o! Ayé mi o! Bùkọ́lá, 6 million.
Ẹ.
Yé yé yé.
Kí ló ṣẹlẹ̀ gan-an tẹ̀kọ̀ ń pariwo? Kí ló ṣẹlẹ̀ gan-an?
Máa bá Lára fa ìjọgbọ́n.
Ẹ wo, àfi ká lọ síbẹ̀. A máa lọ síbẹ̀ ni. Ẹ.
Ẹ̀yà Lára kó ₦6 million olóko fún church. ₦6 million, owó tó kàn bí ogún bàbá ẹ̀, ó kó fún pásítọ̀. Ó dẹ̀ kí ní sùúrù àbí.
Ah, torí Ọlọ́run, torí Ọlọ́run, ọmọkùnrin, torí 6 million lẹ ṣe pariwo tẹ́ ẹ̀ pariwo pé ìjayà báyẹn, tẹ́ ẹ gbàgbé ẹ ti sin yín gan.
6 million. 6 million.
Gbọ́ràn jàre. Ah, torí 6 million lẹ ṣe ń pariwo pariwo, kí ló dé? Ẹ jẹ́ rọra kẹ́ ẹ má kú lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ah, ó dáa, mo ti gbọ́, àánú yín ò ṣe mí.
Daddy, a ti san owó granite yẹn.
Ẹ mọ iye owó tíjọ ni, ẹ mọ nǹkan tá a ti ṣe, ẹ mọ nǹkan tó kù tá a fẹ́ ṣe. Kò sí sá, church ní gbé sá.
Mo mọ̀, mo kí kọ́sọ́mà, kọ́sọ́mà, mo fẹ́ kó ṣe ju ẹ̀. O gbọ́, ó dá o. Tani pásítọ̀?
Ta ni customer?
Ìwọ ni mo bá ṣe wá ní. Yes. Mo fẹ́ kó máa gbọ́, kó lè jẹ́ ẹlẹ́rìí mi nígbà tí ẹ bá máa dé police station.
Mo mọ̀ pé
Bẹ́ẹ̀ ni, ₦6 million níbi dàkó sí.
Owó kí nìyẹn sá?
Kí máa já o.
Ẹ wo bí ẹ mọ tó ṣẹlẹ̀.
Kọ́sọ́mà, ìwọ jókòó.
Gbogbo ń tẹ́ fẹ́ sọ, gbogbo ń tẹ́ fẹ́ sọ máa gbọ́. Ẹ ṣí fìlà, ilé Ọlọ́run lẹ́wà.
Mi lè ṣí.
Kí ló dé?
Ẹ ní bẹ̀rù fọlọ́.
Mo ní tí mo wà fi aṣọ aṣáájú ni.
Àjò kí lẹ̀ ṣe sà.
Má dá sí rárá o.
Àwọn ò mo ti ẹ ló mo ti ọ̀dà sá.
Jẹ́ kí.
Ẹ sọ pé àgọ́ òní
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀lẹ́ tó gbé 20 million lẹ̀. Mo sọ fún yín pé ìjọ kan tó wà ní
Ẹ ti ya wèrè, orí yìí ti dàrú. Má.
Sista, check ẹ lélẹ̀.
Check wo sir?
Owó tí 6 million tí ẹ sọ pé ìfẹ́ ìjọ Ọlọ́run lọ́wọ́, òun ni pásítọ̀ sọ pé nǹkan kí a dá padà fún wa.
Ikú dájú.
Bẹ́ẹ̀ ni o.
Ah. Why sir? Bí daddy, mo Ọlọ́run ni mo fi ó wù mí láti ṣe bẹ́ẹ̀ ni. Ẹ̀jẹ̀ tèmi àti Ọlọ́run tájọ dá ni. Ṣé mo ṣẹ̀yìn ni sir?
Gbogbo èrò ọkàn tèmi àti ìjọ Ọlọ́run ò ní pé ńgbà tí ẹ kó ₦6 million wá, èrò ọkàn tiwa ni wípé ó ní business yẹn ṣe, wípé ìdá 10 orí ẹ̀ ní 6 million yẹn òun la ṣe gbà lọ́wọ́ yín. A ò mọ̀ pé gbogbo owó tẹ ní lọ́wọ́ nìyẹn. A mọ̀ pé gbogbo àkáǹtì yẹn pátápátá lẹ empty lẹ kó wá sílé Ọlọ́run tí ò dẹ̀ dára tó bẹ́ẹ̀ náà. Báwo lèèyàn ṣe máa empty àkáǹtì ẹ̀ tó wà lóòfẹ́ kó wá sílé Ọlọ́run? Ọlọ́run gan ò nífẹ̀ẹ́ sí. So ẹ jọ̀ọ́, ẹ gba owó yẹn padà bí wọ́n ṣe ná sí yín.
Sir, ó kò ní ìtumọ̀ kankan sí mi. Èmi ni mo mọ nǹkan tèmi àtọlọ́run jọ sọ. Ẹ̀jẹ̀ tí májẹ̀mú tèmi àtọlọ́run tọ́lọ́run dá fún mi, ó ló mú mi wá.
Láti kówó ìwà sí church. Kò pa mí lára fún ìdẹ̀ regret ẹ̀. Gbogbo ọkàn mi ni mo fi ṣe sà. Daddy, ẹ̀ mọ̀ gbogbo ọkàn mi ni.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, àlàrà ṣe rí owó yẹn, 10% orí ẹ̀ ní ẹ̀dá mẹ́wàá yẹn, òun la máa yọ. Èyí tó kù á jẹ́ tìyín, ìyẹn la máa fi parí ilé Ọlọ́run.
Rárá rárá mà, rárá mà, mo máa ń sọ̀dá mẹ́wàá, mo ti sọ̀dá mẹ́wàá. Eléyìí is just a special of it's a sacrificial offering, sir.
Ẹ gbọ́ mi. Ẹ gbọ́ mi mà, èmi understand yín, àmọ́ àwọn family yín ò understand Ọlọ́run.
Family mi.
Bàbá kan wá síbí, wọ́n bínú gidi, wọ́n sọ̀rọ̀ òdì, wọ́n sọ oríṣiríṣi nǹkan.
Bàbá.
Wọ́n dìídì jẹ́ ká mọ̀ wípé ọmọ àwọn ò lè jẹ́. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ pé ₦6 million tẹ́ kó wá bí àwọn fẹ́ gbà á. Kò sí ọ̀rọ̀ tí wọ́n sọ.
Ah! Uncle mi.
Ẹ́ wọ́n dẹ̀ ní gbogbo nǹkan ló ní ìdáríjì, ìsọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́ kò ní ìdáríjì.
Jọ̀ọ́. Jẹ́.
Nípa ìdí èyí, ẹ jọ̀ọ́, òun la ṣe ní ẹ bá wa gba owó yìí.
No, no,
Ìdá mẹ́wàá orí owó yìí nìkan tó jẹ́ ₦600,000, ẹ lè kó yẹn sílẹ̀.
Ṣé tí ẹ bẹ ṣe ti dárúkọ uncle mi yẹn, mo mọ nǹkan tó lè dá lára. Ó ló jẹ́ kí sáré lọ sórí eékún mi báyìí. Mo mọ kó máa ti balẹ̀ jẹ́ gan. Ẹ jọ̀ọ́, ṣe rówó yìí ẹ kò sí kankan tó kàn wọ́n o. Kò kàn wọ́n in any way, kò tiẹ̀ kàn wọ́n, kò kàn wọ́n lọ́wọ́, kò kàn wọ́n lẹ́sẹ̀. It's my personal money. Èmi ni mo bọ́ Ọlọ́run. It's a sacrificial offering tí mo sọ pé mo máa fún Ọlọ́run.
Ẹ dìde, ẹ dìde.
Ẹ daddy, ẹ ti bínú.
Please sit down.
Ọkùnrin yẹn ò ṣe dáadáa rárá.
Ẹ má bínú.
Ẹ jókòó.
Fún àṣà pásọ̀ wọ́n ròyìn wọn wọ́n ní èpè ni wọ́n ṣe.
Ah!
Wọ́n lọ́wọ́ máa sùn church.
Ah! Ẹ jọ̀ọ́, ẹ má wo tiwọn o. Ṣe bó ṣe máa ń wùwà ní family náà ni òun náà tún gbé débí báyìí. Ẹ jọ̀ọ́, mi ìtẹ̀mẹ́ni tó sọ fún wọn báyìí, mi mọ̀ bọ́n ṣe gbọ́. Ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́.
Ẹ jókòó. Ẹ jókòó.
Ah, daddy, ẹ jọ̀ọ́.
Ẹ jókòó. Ẹ jókòó. Ẹ jókòó.
Ènìyàn ló máa wọ́n máa kó bá mi o. Gbogbo inú mi ni mo fi ṣe.
Títí di ìgbà tí ẹ máa fi yanjú ẹ̀, tí ẹ̀yin àti ọkọ yín máa fi wá sílé Ọlọ́run láti sọ wípé yọ̀ǹda owó ìpátápátá fún Ọlọ́run, ṣẹ́ẹ̀kì máa wà nínú ilé Ọlọ́run bí, nítorí ilé Ọlọ́run níbí a sì fẹ́ ìsọ̀rọ̀ òdì sí. Àmọ́ síbẹ̀síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká gba àdúrà. Olúwa gbé ọ̀gá, Ọlọ́run á gbé ọ̀gá.
Ah, lára lára.
Ẹ kúrò ní.
Lára ló ń jó yìí o, ìgẹ́gẹ́gẹ́ kí ni màá rí fún o? Lára bàkọrin tó dùn tó dùn fún lára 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 lára. Ah, ojú ẹ lè, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ń bínú bọ̀ ní? Kí ló ṣe ẹ́?
Uncle, I'm not fine.
Ibà ni ó pọ̀ káàkiri. Tó bá rí èmi gán máa gbọmọ́jú ni. Orí ń fọ́ mi wá wá, oorun burúkú yẹn ni ní ìmọ̀ tó dé. Ibà ò dáa, ṣọ́ọ̀bù lọ sọ́sibítù.
Ọlọ́run má jẹ́ kí mi rogun hospital. Ṣé mo sọ fún yín pé ó rẹ̀ mí ni?
Ló sọ ń sìn oní you are not fine.
I said I'm not fine. Tí n bá sọ pé I'm not fine, ṣé wàá mi pa rẹ̀ mú mi ni? Uncle, I am not fine. Ẹ̀yin dẹ̀ ni reason fún.
Kí ni mo ṣe? No, lára, kí ni mo ṣe?
Ẹ dúró náà, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Daddy mi, ìyẹn ẹ̀gbọ́n yín, nígbà tí wọ́n kú, in fact, kán tó kú, ṣé wọ́n ṣe ìṣe ẹ̀gbọ́n fún yín bó ṣe tó àti bó ṣe yẹ?
Of course, torí ẹ̀ mo ṣe ń pè lẹ́gbọ́n mi.
Okay.
Àwọn ṣe fún mi, mo lè appreciate ẹ̀. Ìná rẹ̀ máa respect máa ọmọdé máa ń dọ̀bálẹ̀. Gbogbo ẹ̀kọ́ ọmọdé wà lẹ̀ fún. Ọ̀nà kó ń ṣe dáadáa ẹ̀ mo ṣe yẹn fún.
Èmi náà mọ̀. Secondly, lẹ́yìn ìgbà tó ti wá kú, ogún tó tọ́ sí yín gẹ́gẹ́ bí àbúrò wọn, ṣé wọ́n fún yín àbí wọ́n fún yín?
Àgbà tó ṣe èrè, wọ́n á fún mi náà.
Nígbà tí popsi mi ò ṣe èrè.
Ntí wọ́n máa ṣe mí gbọ́ àwọn tó fẹ́ pín ogún bàtórí wọn ò yí. Wọ́n ṣe ní fún mi, ṣe fẹ́ tọ́ mi ni màá gbà náà. Àgbà tó ń ya wèrè tó ń mú kú mẹ́kọ̀ọ́.
Ok, nígbà tí yẹn ti wá ṣẹlẹ̀, kí wá ní reason tẹ́ ṣe lọ sí church? Tẹ́ lọ embarrass pastor, tẹ́ bẹ̀rẹ̀ sí ní máa pariwo mọ́ wọn bẹ́ẹ̀, kí ni reason fún?
Kí ni rísì tí wọ́n fi wù àbẹ̀tẹ́ gbá lóka?
Èmi.
No, bẹ́ẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ ni, kí ni rísì tó fi wù àbẹ̀tẹ́ lẹ̀ tẹ́ tì lágàdàgodo? Ìwọ kó owó tí ó kàn ẹ́, o kó lọ sí business center, o kó lọ sí church tí wọ́n ń gba owó, tí wọ́n ń pa owó, o lọ da omi tó wà nílé o lọ dà sínú òkun. Ah, nǹkan ti ṣe ẹ́, mi ò gbẹ́ ló bí ẹnu.
Ah, ṣẹ́rí uncle, inú ń bí mi gidigidi gan o.
Jọ, kí ló fà á?
Ẹ tí ì bá ṣe torí Jésù, Ọlọ́run gbọ́, ẹ̀yin náà mọ̀ o. Tó bá ṣe pé lára tẹ́lẹ̀ ni gbogbo yín bá yín sọ̀rọ̀ calmly, mo ní máa bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o.
Wọ́n kàn gbà mí lójú ni.
Ọlọ́run má jẹ́ kí n gbà yín lójú, but ẹ̀yin náà mọ̀. Ah, ah. Ṣé bẹ́ẹ̀ mi mo lówó mi? Ṣe bẹ́ẹ̀ tọ́ mi ni? Bóníkálukú ṣe ṣe títí ẹ̀, ṣe wọ́n bí yín gbà tẹ̀yìn náà tí wọ́n bí yín bẹ́ẹ̀ ṣe ná. Kí ló kàn yín pẹ̀lú bẹ́ẹ̀ mi ṣe ṣe ti tèmi? Èmi ò like o, ẹ ṣe máa lọ sí ṣòkè lọ máa pariwo ń bẹ̀. Ẹ mọ̀ pé mi lẹ́yìn embarrass bẹ́ẹ̀ ibi tí mo ti ń gbàdúrà tàdúrà mi ń gbà.
Ní chọ́ọ̀chì, ní commercial center tẹ́ ti ń gbowó dà mẹ́wàá, tẹ́ ń gbowó ọ̀rẹ́, tẹ́ ń gbowó gbogbo ẹ̀, wọn kì í pa àwọn mẹ́rin.
Of course.
Chọ́ọ̀chì tó ń pawó tó jẹ́ commercial center, ìwọ̀n fowó tó kàn wọ́n tó yẹ kí gbogbo family fi ṣoríire, ó dẹ̀ kó tó lọ dá padà sí church. Why? Who does that?
Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ sí mi sí ẹ má bínú, mi mọ̀ nǹkan tí mo lè sọ because you are my uncle. Ẹ pé church.
Yes.
Ilé Ọlọ́run, ẹ pé ní commercial center.
Ṣé wọn pawó mẹ́?
Ṣé wọn kì í pawó ń bẹ̀?
Ṣé wọn pawó mẹ́? Wọ́n mi ò tí pariwo rárá o, mi ò tí pariwo rárá.
Ẹ ní sùúrù, nǹkan tí ọ̀rọ̀ yín ṣe ń yé mi sí. But tó bá ṣe wípé ẹ̀yin ni mo kó bọ́ ṣe fún mi lówó yẹn sìn, tó bá pẹ́ ẹ̀yin ni mo wá kó wá fún, kò kí ṣe pé bóyá mo.
Ẹ̀tọ́ mi nìyẹn. Máa gbọ́, ẹ̀tọ́ mi nìyẹn. Ilé náà ló wà, àjọ máa bá lára wa ni. Ó ṣe máa kó lọ ta. Why?
Uncle, Wọ́n ò lògùn fún mi.
Wọ́n ti lo oògùn fún ẹ. Ó ti jẹ̀fọ́ ṣọ́ọ̀ṣì.
Ẹ wọn ò fún mi ní nǹkan kan willingly.
Ó ti àdúrà.
Gẹ́gẹ́ Lára bí ìdarí ẹ̀mí mímọ́, bọ́ ẹ̀mí mímọ́ ṣe fi sí mi lọ́kàn, bẹ́ẹ̀ nìkan tí mo follow nìyẹn tí mo lọ drop owó yẹn.
Control kankan o, nǹkan kan ló máa control kankan. Wá gbọ́, mi ti pariwo. Màá lọ sí EFCC, màá lọ sí ICPC, màá pariwo láti gbogbo àgbáyé pé wọ́n ti lock ọpọlọ ẹ̀, wọ́n ti tọ́ bọ̀ ẹ̀ lọ́pọlọ.
Uncle, ẹ stop, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má sọ nǹkan tẹ́ ń sọ yìí mọ́ o. Mo sọ fún yín pé willingly ni mo kówó yìí sílẹ̀ gẹ́gẹ́ bí ìdarí ẹ̀mí mímọ́, ó ní mo ṣe fi owó yẹn síbẹ̀.
Very good, wọ́n á sá padà, wọ́n á tún fẹ́ stress, máa bá orúkọ ṣọ́ọ̀ṣì wọn jẹ́. Pastor Paul Adébọ̀wálé, máa gbé lọ sọ́ọ̀ṣì social media.
Uncle, ẹ má pariwo, mi ò lẹ́ǹkan Stop ẹ̀.
Gbogbo ará àdúgbò! Pastor Paul, ẹ máa bọ̀, wọ́n ti lo oògùn fún ọmọ mi. Kíni kíni? Lára lára lára, ṣé mo sọ lára lára? Ìyá tá ìwá, ìyá tá ìwá, tí bá gbọ́njẹ dání wà máa túmọ̀ mi ẹ̀yẹ lọ́dẹ ìyá tá ìwá.
Ẹ pẹ̀lẹ́, madam, ẹ pẹ̀lẹ́. Ah, báwo lára yín báyìí?
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ti yàtọ̀.
Better.
Alright, ẹ pẹ̀lẹ́. Náà nǹkan tẹ́ máa ṣe fún mi, ẹ jẹ́ kí vegetable kó mọ àánú oúnjẹ tí wàá fẹ́ máa jẹ. Lẹ́yìn tẹ́ bá tún jẹun tó ẹ máa take fruit. Ó wà very important. Ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́. Ah, then you, tí ẹ bá ti délé, ẹ make sure pé ibi tí madam fẹ́ máa sùn sí kò sáriwo rárá bẹ́ẹ̀. Yes. Ó wà very important. So àwọn oògùn tí a fún wọn tó ń kó lọ sílé, so tó bá ń sùn dáadáa, á lè máa ṣiṣẹ́. Ṣé ti gbọ́ ìjọ? Right. Then madam, very soon, wọ́n á discharge yín, ẹ máa lọ sílé. Ṣé ti gbọ́? Ẹ máa faralẹ̀. Alright, ẹ ṣé gan. Okay, alright. Take care. Yeah, bye bye.
Ilé àbúrò mi, kú tọ́jú mi. Ẹ ṣé o. Praise the Lord! Hallelujah! Ah, thank you, Jesus. Thank you, Lord. Thank you, Father. I worship your holy name. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ògbénu wúndí aṣọlá, Èdùmàrè tí ń gbénú adélébọ̀ ṣògo, ọlọ́wọ́ gbogbo tí ń yọmọ rẹ̀ nínú ọ̀fìn. Èmi ni tí ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, olùgbèjà, olùlànà, olùlàjà, olùpèsè, Olúwa ó ṣé o.
Bọ́ sister mi, kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo nulẹ̀?
Àbúrò mi, kọ́kọ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Olúwa ti ṣe, ó ti ṣeun fún mi, ó ti ṣeun fún mi, ó ti ṣeun fún mi o, ó ti ṣeun fún mi. Ohun tẹ́bí kò lè ṣe, ó ti ṣe fún mi.
Kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀?
Bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ oil company tí mo submit CV mi sí, wọ́n ti pè mí fún interview. Wọ́n pè mí fún interview.
Sister mi, torí interview lẹ ṣe pariwo báyìí, kì í ṣe appointment.
Yeah.
Wọn ò ní kẹ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ wá ń pariwo tó tóbi ẹlẹ́ torí interview.
Wọ́n pè mí fún interview, ṣé kò tó kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni? Ah, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ nà ó. Ní sùúrù, mo ní ìgbàgbọ́ ni, mo ń fi ìgbàgbọ́ dúpẹ́ ahead ni, in advance. Ṣé o gbọ́ nu Bible ni? Wọ́n ní faith is the substance of things hoped for and evidence of things not seen. Ìgbàgbọ́ ni ohun tí a kò rí, ìjẹ́rìí ohun tá à ń retí. That is it. I'm just having faith. Mo dẹ̀ nígbàgbọ́ pé bí mo ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ahead yìí, mo ń dúpẹ́ fún interview tó pè mí fún yìí, mo tún dúpẹ́ ahead fún iṣẹ́ tó máa pè mí fún. Ah ah, ó ti sure jù, wọ́n máa pè mí síṣẹ́ yìí.
Ah, sister mi.
Mo máa gba iṣẹ́ yìí ni.
Sister mi.
Yes.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ẹ fẹ́ gbọ́ tèmi? Mi ò lè blame yín. Nígbà tó jẹ́ pé ₦6 million tó yẹ kẹ́ fi di CEO, ẹ lọ mú, ẹ kó lọ sí church, ẹ lẹ́ lọ fi ṣètọrẹ àánú, ẹ wá ń dúpẹ́ torí interview. Ah, ọ̀rọ̀ yín ò dùn mí rárá o, honestly.
Wọ́n ní kò sí anybody tó bá Ọlọ́run dòwò pọ̀ tó pàdánù rí. Ọlọ́run ni mo bá dòwò pọ̀, òun dẹ̀ ló ń ṣe léyìí lọ́wọ́lọ́wọ́. Mo mọ̀ pé ò ní gbàgbọ́, ṣùgbọ́n Ọlọ́run ń tọrọ. Mo fẹ́ kó fi eléyìí kó o fi hàn àbúrò mi wípé lóòótọ́ lóòótọ́ o exist. Please just show her.
Miss Akinyemi, Congrats once again on your appointment.
Yes, sir. Thank you, sir.
I'm happy to inform you that our company, due to position ta employing fún, You are entitled to an official car.
Yes, sir.
Yeah, this is the key.
Oh my goodness, thank you so much, sir.
Congrats, yeah. And due to post tí a fún yín, ṣe get, You are also entitled to a service apartment.
Yes, sir. Oh God, thank you, Lord.
Yes, Yeah.
Thank you, Jesus.
Yeah, you're welcome.
Ẹ ṣé gan, sir.
You're welcome. So, kan náà àwọn PA yẹn máa mú yín lọ sí quarters. Ẹ mú flat tó bá wù yín tẹ́ bá fẹ́.
God is great. Thank you.
Yeah, Congrats once again.
Thank you.
Oh my God. Oh my God. Oh my God, God. It's a lie. It's a lie. Just come, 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 start coming. Oh. Sister mi! Oh, my God! Sister mi!
Kọ́kọ́ bá mi pariwo hallelujah lẹ́ẹ̀méje náà. For the first time, mo pọ̀ kí n pa, but at least for the first time, orí miracle tí Jésù ṣe. Kọ́kọ́ bá mi sọ pé hallelujah seven times. One, two, three, go. Hallelujah, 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 hallelujah mi kò kí n ṣe lúyà. Àbúrò mi kò kí n ṣe lúyà. Hallelujah.
Sister mi, tí wọ́n náà nílé nínú.
Can you see? Mo ti sọ fún ẹ láti jọ́ yìí wípé ayọ̀ àti ìdùnnú wà nù ká sin Jésù Kristi. Àní kò bá ṣe báyìí. Ah, pé ayọ̀ wà nínú ká sin Jésù. Ṣó ti rí báyìí? Come and see what the Lord has done for me. Eh, ah, ah. Come and see what the Lord has done for me. Come and see what the Lord has done for me. Peru kọ́ ló ṣe eléyìí. Jésù Kristi ló ṣe eléyìí. Mo yin Olúwa lógo sórí báyìí. Ṣé wáyé mo fẹ́ sọ nǹkan kan fún àbúrò mi? Kò kí ṣe eléyìí nìkan lọ́lọ́run ṣe o. Ṣé o mọ orúkọ mọ́tò yìí? Ṣé o mọ nǹkan tó ń pè?
Is this not Venza?
Venza nìyẹn. Babaláyé kọ́ ló ṣe o. Aristo kọ́ ló ṣe o. Sugar daddy kọ́ ló ṣe o. Who did it? Jesus did it. Oh. Àní tí máa ti sọ nǹkan Christian tó bá ti mọ̀ ṣáà máa dákẹ́. A máa ń sọ báyìí máa ń sọ, who did it? Jesus did it. Oh my God! Wow!
Anyways.
Come and see what the Lord has done for me.
Peru, para, Peru, Peru, pa.
Bẹ́ẹ̀ni òṣì Bẹ́ẹ̀ni, Peru kọ́ ló ṣe léyìí ni mò ń sọ fún ẹ.
Sọ mi máa ní sùúrù.
Jesus ló ṣe léyìí. Ọlọ́run ló ṣe léyìí. Elédùmarè ló ṣe léyìí. Ọlọ́run ló ṣe. Mo sọ fún ẹ pé ó dùn ká wà nínú Jésù. Ó dùn kó gbẹ́kẹ̀lé Jésù. When I was sacrificing my ₦6 million, everybody sọ pé mo stupid. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan before kí tó tún gbàgbé. Kékeré lélẹ̀. There's still a bigger surprise.
Eh?
And this one will shock you.
Really?
It go shock you.
Tell me.
It go shock you.
Ẹ sọ fún mi.
Sori crap tá à ń gbé yìí tá à ń pè nílé. A máa tó kúrò ńbẹ̀.
Really?
They gave me a house.
Oh my God! Sister mi!
They gave me a
Ó yẹ jẹ́ ká lọ park, ẹ jẹ́ ká lọ park, kí lọ kó wọṣọ.
Ti fẹ́ràn àfi ayé jù. Ó yẹ kó mọ̀ mí pé Sister ẹ̀, kò sí nǹkan kan tí mo máa ń ṣe láì ṣe pé bóyá Ọlọ́run tọ́ mi sọ́nà. Káì gan kó tó di pé mo drive ẹ̀ débi báyìí, mo kọ́kọ́ gbé lọ sọ́dọ̀ daddy nù. Daddy bá mi pray sí, wọ́n anoint ẹ̀, wọ́n ṣe gbogbo nǹkan tí ẹ kàn ṣe sí, wọ́n ṣe everything wọ́n ṣe sí kó tó di pé mo gbé wá sí ibi báyìí. Ṣó ti yẹ? So ibẹ̀ yẹn mo máa pe gbogbo àwọn pastors àti daddy, every one of them, mo máa pray síbẹ̀. At least wọ́n á ṣe like 3 to 7 night vigils níbẹ̀ kó tó di pé màá lè park wọlé. Then fasting and prayer and all. Ṣó mọ̀ àwọn eléyìí wà tí wọ́n máa wọ̀ kéèyàn máa sọ ògo nù. Ṣó ti yẹ kí n má sọ pé torí ibi iṣẹ́ ló fún mi kí n sáré kó sí. So wàá tó bí few months ká tó wọlé, ká tó ṣe.
So sister mi, ìyẹn lọ bẹ́ẹ̀.
Ní sùúrù, ṣé wọn náà ti rí i pé Jésù dùn báyìí? Àbó rí? Ṣó ti ṣetán láti fàyè ẹ̀ fún Jésù? So that we just take you in inside the confession, prayer and declaration of your soul to Jesus Christ. Are you ready? Say Jesus.
Sister mi, Sister mi, Sister mi, ẹ ní sùúrù.
Say Jesus.
Ṣe rí ẹ wọ́n pé yín fún Jésù yín ní ₦6 million. Ó dẹ̀ ti bí yín ní Venza àti ilé. Ẹ̀yin fèmí náà sílẹ̀. Kẹ́ wá wò nǹkan tí mo máa gbé wá. Yeah.
A máa rí.
But anyway,
Ibi tó sanwó sí, a máa rí nǹkan tó máa jáde.
Ó yá, sister mi, ẹ jẹ́ kí n pè àwọn ọ̀rẹ́ mi. Ẹ jẹ́ kí n pè àwọn ọ̀rẹ́ mi Kọ́ bá mi ṣíná wọlé.
Ó yá, pa àwọn ọ̀rẹ́, pa àwọn ọ̀rẹ́.
Kọ́ bá mi ṣíná. Sister mi.
Má bá mi gbé bàtò báyà. Kọ́ má ṣíná wọlé o. Ìkúrọ̀ orí sọ́kà ní ilé yìí o.
Sister
Mo ti ra Coke àti Fanta, Coke àti Fanta, má jẹ́ rántí o.
Sister mi, a máa gbẹ́sùn wọlé. Sister mi ti ra mọ́tò. Hello, hello.
Ẹ make sure kẹ́ dé radio station yẹn o. Ẹ jẹ́ iye tó bá jẹ́, ẹ jẹ́ kí n mọ̀. A ní láti ṣe program. Iṣẹ́ òru tá a fẹ́ ṣe yẹn, mo fẹ́ kí gbogbo èèyàn wá. Ẹ mọ̀ pé kò pẹ́ tí adélé ìjọsìn. Iṣẹ́ òru àkọ́kọ́ tá a dẹ̀ máa ṣe nìyẹn. Ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ nǹkan tí gbogbo èèyàn máa wá gan kán lè rí iṣẹ́ Olúwa. Bẹ́ẹ̀ ni, yes. Ìsọjí ìta gbangba tá a fẹ́ ṣe náà, ẹ wò, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ̀hẹ́n. A máa sọ̀rọ̀ pa ẹ̀ náà, àmọ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan náà. Ẹja bẹ̀rẹ̀ nípa àtiṣọ́ òru yìí, létà àdẹ́bọ̀ sí ti ìsọjí ìta gbangba tá a fẹ́ ṣe. Àmín, àmín, Ọlọ́run á ṣe ìyanu ńlá. Àmín. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ti délé. Ó ti dà. Ẹ kà mọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ dìde, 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 jókòó. Ẹ pẹ̀lẹ́.
Daddy, mo ní good news ní sir. Bẹ́ẹ̀ ni sir, I am so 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 happy. Ẹ ti máa ń sọ fún mi látijọ́ yìí pé Ọlọ́run wà nípa tèmi. Mo máa ń kind of doubt ẹ because tí n bá wo ìgbésí ayé mi, mo máa wò pé ṣẹ́ni tọ́lọ́run bá wà nípa tiẹ̀, ṣé báyìí ẹ̀ ṣe máa rí rèé? Àwọn daddy. Hey, what I'm about to say, ó jẹ́ kí n realize pé lótìtọ́ àti lódodo Ọlọ́run wà nípa tèmi, Ọlọ́run wà lọ́dọ̀ mi, mi ò dẹ̀ mọ̀. Hallelujah, hallelujah, hallelujah. Aṣọ́lúwa ń bẹ ní lọ́dọ̀ mi, tèmi kò sì mọ̀. Daddy, Ọlọ́run wà lọ́dọ̀ mi gbogbo báyìí, mi ò dẹ̀ mọ̀, mi ò dẹ̀ realize ẹ̀, daddy. Ah, daddy, I got a job.
Ah, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe o. Ṣẹ́rí, Olúwa ń bẹ lọ́dọ̀ yín lóòótọ́, kí lè ń ṣe ọ̀dọ̀ yín nìkan. Bẹ́ẹ̀ lolúwa ṣe wà lọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n bá fi ara ti Olúwa. Olúwa wà pẹ̀lú wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ìbànújẹ́ ò ní dé bá yín. Oore tí Olúwa ti ṣe fún yín kò lè bọ́mọ yín lọ́wọ́.
Àmín Jésù.
Ah, Ọlọ́run á tún máa wà pẹ̀lú yín ni.
Àmín Jésù.
Ẹ wo, ṣẹ́rí, ilé ìjọsìn tí ẹ ṣe ribiribi nípa ẹ̀, tí ẹ gbé owó ńlá sílẹ̀ láti jẹ́ ká parí ẹ̀ débi tá a parí ẹ̀ dé yìí, ẹ ní láti wá síbí láti jẹ́ kí àwọn èèyàn mọ̀, kẹ́ ẹ jẹ́rìí sí agbára Olúwa. Testimony tó strong gan rèé láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ìgbà tẹ́ sin Olúwa nínú pákó tá a fi dénú irú bí Ọlọ́run tẹ́ ṣoore náà fún kò fi yín sílẹ̀.
Kò fi mí sílẹ̀.
Ó dẹ̀ ṣoore ńlá fún yín.
Daddy, kò fi mí sílẹ̀.
Nítumọ̀ wípé kò sí nǹkan tó kéré jù láti ṣe fún Ọlọ́run. Ọlọ́run wà bẹ́ẹ̀ láti san padà ní ìlọ́po.
Kábíyèsí. Olúwa.
Congratulations. Congratulations.
Mi ò, ordinary interview náà pè mí fún o, daddy. Mo kàn dẹ̀ wo kókè interview pé ká tún máa dúró di "We get back to you, we get back to you" ni mo máa ń gbọ́ látijọ́ ẹ̀.
Ìgbà tó máa pè yín.
Bí daddy, bí interview ṣe di appointment nìyẹn o. Ló ṣe di appointment letter nìyẹn o.
Wow. Ìjẹ́rìísí agbára Ọlọ́run ńlá lélẹ́yìí. Ṣó ti yé yín sìn? Testimony ńlá rèé. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí everybody mọ̀, kọ́ lè mọ̀ wípé ẹni tó bá ṣe fún Ọlọ́run, Ọlọ́run máa ṣe fún òun náà padà. Ah, inú mi dùn, inú mi dùn, inú mi dùn. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n pe broda Akínọlá, wọ́n wà nítòsí ń bí, káwọn náà lè gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Babe, now. Kí ló ń ṣe báyìí fún mi now? Mo sọ fún ẹ pé ẹ yes, èmi àti aṣọ lánàá náà pé owó yẹn àná ló máa ṣe. Owó rẹ̀ ó ṣe é mọ́ lánàá nìyẹn. Àtàárọ̀ sí i, ó yẹ kí n jí kí n rí alátòrí fóònù mi ni. Owó yẹn ó ní nǹkan tó fi ṣe náà.
Hello, máa ní sùúrù now. Yes. Ó yá, má bínú. Ṣebí it's just ₦2.5 million. I will forward it to you. Má bínú náà, ṣebí mo ti sọ sorry.
O mi ò bínú, mo sọ̀rọ̀ bínú lélẹ́yìí. Ó mọ̀ pé gbogbo nǹkan láyè ló ní táìmù tiẹ̀. Mi tẹ̀fẹ́ lùs nǹkan tó fi owó yẹn ṣe.
Èmi tí mi ò send ẹ lánàá náà, mo ti ní mo máa send ẹ lénìí. I'll forward it to you. Yeah.
Ìyá bá mi ṣe ń sìn, ṣe ń sìn sìn. Ìyá ṣe ń sìn. All right, I trust you now.
I know. I'm sorry.
Mo ti gbọ́, I love you too. You know, no, I love you too. All right then. Jọ ṣe ń sìn sìn ni o, ṣe ń sìn o, mi ò bínú. Tó wá ṣe ń sìn, wá ṣe ń sìn máa padà bínú.
Máa send ẹ nsìn. Of course. All right. Yeah. Take care.
All right then. Thank you. Wow! Ṣé mi sọ fún ẹ, ló ń ṣe ẹ? Kí ni? Mo ṣe love you too, wá ń wojú bákan bákan. Ọkọ̀ ilẹ̀ pẹ̀lẹ́ tó ń jẹ owó àbí? Òbí tí ẹ náà ni mò ń ṣe. Ṣe understand? Má ga tèmi tó ń fún mi lówó nìyẹn. Ṣe understand? Màá yé tèmi tó ń sanwó fún mi nìyẹn. Tí mi fi tọ́jú owó ẹ̀yìn báyìí. You know I love you.
I know.
Hmm? So I love you, I love you too. Tí àwọn máa ń sọ yẹn, ohun tá a fi ń ṣe níbì kan. Má fọ ọmọ mi. Wow! Eh! Ó ti ṣẹlẹ̀, ó ti dé, ó ti ẹ̀ sìn, ọkàn balẹ̀. Ah, kí ká ṣe yẹn náà, gbogbo.
Bukola, kí ni mo gbọ́ tó sọ́nsìn?
Kí lẹ gbọ́?
O fẹ́ send ₦2.5 million sọ́kùnrin. Ah. Ṣówó tó ṣe gbà yìí, òun náà ló ti sáré send sí boyfriend?
Ẹ̀hẹ́.
Tó sọ pé ó fẹ́ fi ṣe business. O ló fẹ́ sacrifice, o fẹ́ fi ṣe sàrà fọkùnrin.
Ẹ̀hẹ́n. Kí ló wá ṣẹlẹ̀?
Bukola, kí ló wá ṣẹlẹ̀?
Ẹ wo sister mi, ẹ stop ẹ. Ah. Ẹ stop ẹ jàre, mi ò like ẹ. Ah ah.
Bukola, you are too rude, you are so rude. Bó ṣe ń bá mi sọ̀rọ̀. Mo ń sọ̀rọ̀ láìfẹ́ fún ẹ, òun kówó fọkùnrin.
Ó ti pẹ́ tí mo ti máa ń gbọ́ orin "You are too rude, you are too rude." Ẹ̀sùn kan mi, ibi tẹ́ bá ń lọ ní kẹ́ ẹ face.
Nǹkan tí mo try láti sọ ni pé ọkùnrin owó ọ̀tẹ̀ ò lè máa kó 2.5 million fọkùnrin.
Sister mi, don't tell me that. Ẹ má bá mi sọ̀rọ̀ ẹ̀. I'm better off you now. Ẹ̀yin ṣàlẹ̀ fowó tí ń lọ ṣe sàrà ní church. Èmi fẹ́ fún ọkọ tèmi ní ₦2.5 million like my future husband to be.
Àfi hot band náà ni ó ń hot ẹ lára gidigidi gidi gidi gan-an. Ìyẹn ò lè jẹ́ husband. Ta ló sọ fún ẹ? Ṣọ́ ti fi ẹ́ fún ni? Ah, ah, tí ẹ gbọ́rọ̀ náà, èmi kówó mo kó fọ́lọ́hún. Ẹni tó bá bọ́lọ́hún ṣòwò kò kí ń jogún òfò. Wò mí, look at me today.
Níbo la ti ń look at you today? Kí ló ṣe yín? Ṣé ẹgbẹ́ gòdù sọ́rùn ni? Kí ni Jésù yẹn ti fún yín ná? I don't understand. Ibo lẹ ti rọ́lọ́run yẹn?
O Jésù ń reward mi bàjẹ́bàjẹ́. Ọlọ́run tí mò ń sìn ó ń reward mi bàjẹ́bàjẹ́. Where was I last year? Níbo ni mo wà last year? Bó ni mo wà few months ago?
Sister mi, tó bá jẹ́ lítòótọ́ lọ́lọ́run yẹn reward yìí, ó yẹ kẹ́ wà ń lé kó o máa dún lákàùntì yín báyìí bíi tèmi.
Ó máa gbà ẹ́, ó máa ṣú ẹ́, obìnrin lọ́wọ́ wà náà. Àwa gan ti ṣe táwọn rẹ̀ àti ṣègboro rí kó tó nípa fàyè wa fún Jésù. A máa sọ, mímí sọ fún ẹ kó gbọ́. Ó máa kọ́ ẹ lọ́gbọ́n tó le lọ́nà tó le. Bukola.
Ẹ sister mi, kí ni problem yín báyìí sí? Kí ni problem yín? Kí ló tẹ ṣe intrude nínú matter mi? Kí ni problem?
Mo try láti sọ fún ẹ pé don't do it.
Ẹ jọ, sister mi, ẹ jọ, torí Ọlọ́run, ẹ fi tí ń ṣe tí nínú ilé yìí. Kí ló dé gan-an? Ṣé ẹ wẹ́ stop ẹ o? Ah, kí ni gan?
Ah! Ah! Ó máa bọ́ lọ́hùn pàdé. Mi ìfẹ́ sọ fún ẹ pé ó máa ṣú ẹ. Bọ́n ó máa ṣú ẹ, kò sí nǹkan kan tó fẹ́ ṣe sí. Ó máa ṣú ẹ, ọkùnrin máa ṣú ẹ.
Yeah, come in. Oh.
Well done, sir.
How you doing?
Yes, sir, fine, sir. Sir, wọ́n ti ṣe all the necessary thing tó yẹ kó ṣe lórí file àwọn A7 Productions yẹn. So, mo ti minute sórí ẹ̀, so ẹ̀yin ló kù tẹ́ máa minute sórí ẹ̀ nsìn. Sir.
Oh, yes, fine.
Yes, sir.
Company.
Yeah, A7 Productions.
Oh. A7.
Yeah, yes, sir.
O ti sign already?
Yes, sir.
Oh, my own side. Oh.
Yes, sir. That's your side, sir.
Oh. Okay.
Yes, sir.
Alright.
Okay, sir.
O ti try gan lẹ́yìn o.
Thank you.
O rí pé stress wà lára ẹ̀.
Yeah, kind of.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ Lára.
Sir.
Sorry. Ṣé nǹkan kan ń bọ̀ dẹ̀ ni?
No.
You look disturbed.
No, I'm not.
Are you sure?
Actually. No, iṣẹ́ ni mo pẹ́ iṣẹ́ ni mo wà, so.
Oh.
Yes, sir.
Sórí kí n má tàn ẹ́.
Yes, sir.
Ọlọ́run dá ẹ dáadáa. Ó tún ní respect.
Ẹ ṣé, sir.
Mi ò mọ nǹkan tó dé. Mo kàn like spirit mi àtẹ́jọ́ fi ṣiṣẹ́ pọ̀ ni.
Ẹ ṣé, sir. Ẹ̀mí Holy Spirit ni. Ẹ̀mí mímọ́ ni.
Ìfà mi ò mọ ohun tó dé. Inú mi kàn máa ń have it.
Okay. Yes, sir.
Wà kí ló tó ń stress ara ẹ? Mo kàn ń kí ẹ ní ọmọ kí èèyàn appreciate èèyàn.
Okay, sir.
Good looking. Black and shine.
Ẹ ṣé, sir.
Black and shine. Nice looking, good looking. Ah. Kíkan. Oh.
Yes, ma.
Yeah.
Ṣé máa ṣéǹjì fítà mọ́tò yẹn?
Uncle, mo ti sọ fún yín pé gbogbo nǹkan tó bá necessary láti ṣe ń bẹ̀, ó ní kẹ́ bá mi ṣe. General work ni mo fẹ́ kẹ́ ṣe. Ṣé ti gbọ́?
Kò sí wàhálà.
Ẹ ṣé gan. Ẹ bá mi ṣe dáadáa o.
Ó dà, ẹ má worry ma.
All right.
Bá jẹ́ iṣẹ́.
Lara girl.
Hello, sir.
How you doing? Mo béèrè ẹ̀wọ̀n ló ti kúrò lọ́fíìsì. Why now? Ó kúrò lọ́fíìsì, ò tiẹ̀ dágbére fún mi rárá. So unfair, ẹ́? Ó yẹ kí n máa ríra mi pé crime ni fún mi láti care about you. It's alright, it's alright. Níbo ló wá wà báyìí?
Sir. Mo wà lọ́dọ̀ mechanic ni mo
Ah, kí ló ń ṣe bẹ́ẹ̀?
gbé mọ́tò wá sọ́dọ̀ mechanic. No, kò sí nǹkan kan tó ṣe for real. Mo kàn feel pé ó ti due fún servicing ni, so mo gbé wá síbẹ̀ fún.
Okay, ó dáa kéèyàn ṣe service ọkọ̀ ẹ̀. It's normal, but mo kàn ní àwọn gist kan and I'll be glad tí èmi àti ẹ bá lè ní privacy, ká kàn jókòó, ká kàn sọ àwọn nǹkan kan. Mo fẹ́ ká ríra ní ìrọ̀lẹ́ ìmálẹ̀.
Sir?
Ṣé ní alẹ́ yìí sà? Èmi ò sure bóyá ó máa lè possible.
Wo bí, jẹ́ kó ṣeé ṣe ni.
Ẹ sá.
Jẹ́ ká ríra ká sọ̀rọ̀, at least from there, at least wàá rí wípé àwọn nǹkan kan wà tó ní láti mọ̀ nípa mi. Ó dẹ̀ láwọn nǹkan kan tó yẹ kémi náà mọ̀ nípa ẹ̀.
Ẹ ok, mo máa wò ó bóyá ó máa lè possible sà.
Wo bí, jẹ́ kó ṣeé ṣe ni. Jẹ́ kó ṣeé ṣe.
Yes sir.
Alright then. Màá pè ẹ́ rọ̀lẹ́ yìí. Màá pè ẹ́ rọ̀lẹ́.
Yes sir. Mo ti gbọ́ sir, mo gbọ́. Okay sir. Yes sir, wọ́n máa wò ó. Mo ṣì wà lọ́dọ̀ mechanic actually. So mi mọ how long tó máa last, but mo máa try. Mi ò ṣohun bákan, mo ń dá yín lóhùn dáadáa. Bẹ́ẹ̀ ni.
Ẹ ó ṣe dẹ̀. Alright then. Thanks.
Yes sir. Ó dàbọ̀ sir.
Ah. Ọmọ yìí ń stress mi. Lára.
Yes sir.
Lára.
Yes sir.
Matthew 7:7.
Béèrè, a ó sì fi fún ọ. Wá kiri, ìwọ yóò sì rí. Kànkùn, a ó sì ṣí fún ọ.
Can you please?
Ọ̀gá, ó yà mí lẹ́nu, mi mọ̀ pé ẹ mọ Bible tó báyìí o.
Mo sún Hallelujah.
Praise the Lord.
Mo súnmọ́ Christ gan ni. Jọ ẹsẹ̀ tó sọ last yẹn, ṣó lè bá mi sọ the last one yẹn padà?
Kànkùn, a ó sì ṣí fún ọ.
Mò ń kanlẹ̀kùn ẹ báyìí, mo fẹ́ kó ṣí fún mi. Mo rí wípé òun avoid me. O appreciate àwọn nǹkan tí mo ṣe fún ẹ. Wo, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. O qualify ilé iṣẹ́ yìí. Yes, your face.
The first class.
Yes, kò ní nǹkan kan ṣe. O ò mọ bó ṣe ń sọ̀rọ̀, o ò ní tongue, the voice tó fi ń gbaṣẹ́. Yes, because èmi ni mo kàn wò pé mo lo gbogbo nǹkan tí mo jẹ́, gbogbo nǹkan tí mo ní, agbára mi láti jẹ́ kó gba ẹ̀ síbi. Èmi rò pé tèmi bá gba ẹ̀ síbi, ó máa padà wúlò fún mi ni. Wá fi ń ṣe pé màá pè é, jẹ́ ká jáde, jẹ́ ká ṣe, wá kọ́ máa avoid mi. Èmi ò understand ẹ. Wò ó, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Gbígbà ẹ̀ síbi tí mo gbà ẹ̀ síbi, mo fẹ́ jẹ́ kó wà òkè jù báyìí lọ. Because I'm ready to help. Mo ready láti jẹ́ kán gbogbo management kan fi kún salary ẹ. Bójú ẹ ṣe rí bá. Ah!
Enough of all this insult. You want to touch me? What kind of insult is this?
Your boss.
So? Ah, kí ni ẹ? Ṣé sọ pé mo sọ wípé I'm a Christian, I'm a Christian, ẹ rò pé mo máa ń gba rubbish ni? Irú nonsense wo nìyẹn? Ah, ẹ dẹ̀ ti fi lọ̀kulọ̀ mi lọ́lọ́, ẹ ti fi lọ̀kulọ̀ lọ mi láti jẹ́ mo dẹ̀ ń wò yín, mo sọ̀rọ̀. What rubbish? Mi ò fine, mi ò wà attractive, ẹ dẹ̀ ń lé mi kiri. Kí lẹ wá ń lé mi kiri fún? Qualification tèmi kọ́ ló jẹ́ kébi wọ̀ bíbáyìí. Ọlọ́run ló jẹ́ kébi wọ̀ bíbáyìí. Kò tí kì í ṣe pẹ̀lú qualification mi náà pẹ̀lú. Ẹ ní ọwọ́ kankan bẹ̀. Ẹ jẹ́ kí n warn yín.
Okay.
Ẹ jẹ́ kí lè jẹ́ last time tí màá try rubbish yìí pẹ̀lú mi.
Okay.
Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Good. Sórí, mo mọ̀ pé kò sí ẹni máa ra oko wà lóko ló máa jèrè ẹ̀. Ọmọ ẹyẹ ni ẹ, kò sí bọ́n ṣe lè ṣe bòlù ẹ kó máa rùn gbẹ. Gbogbo ohun tó ń gún ẹ gàràgàrà sí mi máa gbà. Jẹ́ kí n mú látòrí ká ẹ̀. Màá ní kọ́kọ́ gba ká ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Are you the owner of this company? Ìyẹn ni mo fẹ́ bi ẹ́. Because I'm sorry, because I've been respecting you.
So.
Ṣé ilẹ̀ ni company yìí ni? Gbogbo we have a lot of bosses ahead of you.
Wọ́n ti sọ story
That are superior to you.
Wọ́n ti sọ story.
So, ṣé ilẹ̀ ni company yìí lẹ fún mi ní car ni?
Oh, no problem. Wàá máa fi ká yẹn, wàá dọ̀kí yẹn. One, two. Wàá kó ní post wa yẹn, wàá máa wá ṣe tíì fún mi láràárọ̀ every morning. Wọ́n á dá ẹ padà síbò.
Ṣé mọ́tò ni?
Yes.
Ẹ gbà kí.
Hello. Hello. But it's not up to that. Hello? Hello? Shit. Ṣe já.
Sister mi, kí ló ṣẹlẹ̀? Mọ́tò yìí dà? Sister mi, kí ló tójú yín pọ́n? Have you been crying? Ẹ ṣe kí ni? Ah, sister mi, ẹ sọ fún mi pé ẹ ń ṣeré ni. Ah, ẹ sọ fún mi pé eré lẹ̀ ń ṣe. Ẹ jọ, ta ni ò bá máa yí ọ̀gá kó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ mi ọ̀gá bí ìbá ṣẹ̀yìn? Yes, kí ló tẹ̀ wó mi bẹ́ẹ̀ yẹn? Nǹkan mélòó, ìgbà mélòó lè máa fi ṣe? Tẹ́ máa ṣe nísinsìnyí pé ìwọ̀nba 5 minutes ẹ ti ṣe tán. Ah, ẹ wò, sister mi, ẹ stop ẹ o, ẹ stop ẹ. Sọ fún mi pé ẹ kàn play pranks ni.
Babe, mo ò ṣeré. Mo ti fi iṣẹ́ sílẹ̀.
Ẹ fi iṣẹ́ sílẹ̀?
Mo fi iṣẹ́ sílẹ̀. Ah, wo òkèlè gbígbẹ tó ń ta àlàáfíà ó sàn ju ilé ọlá tó kún fún ìnira lọ.
Kí gbogbo ilé tẹ̀ ń sọ báyìí sí? Ìgbà mélòó lẹ́fẹ̀ẹ́ fi ṣe kọ́ tẹ́ máa ṣe tán, tẹ́ máa gbọ̀n di tú ẹ́? Ìgbà mélòó lẹ́fẹ̀ẹ́ fi ṣe tán? Ah, ẹ wá nígbà ẹ délé, ẹ ní pé òkèlè gbígbẹ kan tí ò ṣe kíní kan. Ah, irú kíni yẹn náà? Sister mi, rubbish nìkan tẹ́ ṣe yìí o. Ah.
Ta ló ń ṣe rubbish?
Ẹ má bínú.
Ara nǹkan bí lọ́wọ́ kò ṣọ́ ara ẹ̀. Jọ, kí ló ń try láti sọ náà? Èmi mo mọ bí mo ṣe get iṣẹ́ yìí. Mo mọ̀ pé Ọlọ́run ló fi iṣẹ́ yìí ló fi lé mi lọ́wọ́. So kí wọ́n á torí wípé èèyàn kan wá sọ pé òun fẹ́ máa fẹ́ mi, kí wọ́n á torí ẹ̀ kí wọ́n á lose blessings àti plans tọ́lọ̀ ní fún mi lọ́jọ́ iwájú.
Sister mi, bí kí ló máa ń ṣe báyìí? Ìgbà mélòó lẹ máa fi di dẹ́ẹ̀sì mu tẹ̀kọ́ máa ṣe rọra?
Báwo ló ṣe? Honestly speaking, I am not proud of you in any way láti máa pè é ní sister mi. Kí ni gbogbo nǹkan tó ń sọ, gbogbo nǹkan tó display ń sìn, gbogbo nǹkan tó ṣe ń sìn, gbogbo nǹkan burúkú tó rọra ṣe ń sìn?
Ìgbà tẹ́ bá mọ̀, máa ṣàjẹ̀dẹ̀ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ètò wà láyà yín báyìí tí mi ò ní, tí Ọlọ́run fi yẹ ẹ̀jẹ̀ mi kẹ́ ẹ̀ rọra gbé súnmọ́ bàbá. Mi ò like ẹ o. Sister mi, ẹ wo, ẹ sọ fún mi bẹ́ẹ̀ ṣeré ni o.
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ, mo ti fiṣẹ́ sílẹ̀ and I have left my job for good, honestly speaking. Ah, torí pé kí ni?
Kò sí wàhálà.
Ṣe jọjọ náà, kí ni kí ló kí mo sọ pé mo ti fayé mi fún Jésù, àti tú mi bí àti tú mi dá, gbogbo àwọn ará church mi mọ̀ mí. So kó tún wá máa gbọ́ pé èmi ò sí same sister lára o ni mo tún fẹ́ married man kan níbi iṣẹ́ mi. No, no.
Sister mi.
Wo nẹ́sìrù, mi ò gbàgbé o. Ọ̀nà tí Ọlọ́run gbà tí mo fi get iṣẹ́ yìí, mi ò gbàgbé. Èmi ò wá lè wá torí pé mo fẹ́ retain iṣẹ́ mi ẹ kí n wá lose the relationship mi pẹ̀lú Ọlọ́run. Mi ò lè torí ẹ̀. No, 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 no.
Sister mi.
No, I would rather lose my job than lose my dignity.
Ẹ mọ̀ kọ́, sister mi, kò sí wàhálà, kò sí problem. Ṣe rí ìtẹ̀sán yẹn, kò sí problem. Ẹ fẹ́ mi ní nọ́mbà ọ̀gá yín.
Wo, má bá mi bẹ̀, mi ò fẹ́, mi ìfẹ́ kọ́kọ́ má bẹ̀, má worry, mo máa fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run ni, kò lè ní mí lára.
Ta ló fẹ́ bá yín lọ bẹ̀ ọ̀gá yín? Ah, èmi fẹ́ lọ bá yín yí ọ̀gá yín ni. Kí n lọ bá yín lọ ṣiṣẹ́ tẹ̀yìn ò lè ṣe. Ah, ẹ wò ó, tí bá kọ́kọ́ mú ọ̀gá yín yẹn, tí mo kọ́kọ́ mú, màá yí, ah, oh God, màá yí ọ̀gá yín, inú ẹ̀ á dùn. Ẹ mọ kíyàn ṣẹ̀ṣẹ̀ yí èèyàn tán, kó wò pé yes, ọmọ yìí ó dá mi lára yá. Màá jẹ́ kọ́gá yín mọ̀ pé àwọn sílé kan wà tó yẹ pé òun gangan ò tí ì rí, kò tí ì rí ṣe ń lé wọn, ó máa gbàgbé ilé ẹ̀. Èmi máa bá yín rún ọ̀gá yín ni o, màá rún gidi. Ah, oh God, màá rún tó máa tẹ́ lọ́rùn. Yes now, gbogbo ìtí mo ṣe yìí náà torí titi yín náà ni, torí tiyín ni now. Tí bá kó gbogbo adúrú nǹkan yìí tí mo kó lọ bá ọ̀gá yín, ah, oh God, ọ̀gá yín á délé àròyìn.
Má sọ nǹkan tó ń sọ yìí mọ́. Ṣé o mọ̀ wípé àgọ́ ara ẹ̀ tẹ́ḿpìlì Ọlọ́run ni? Ó fẹ́ bà tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́ ni.
Sister mi, ẹ̀yin náà gbọ́ ọ̀kọ́ tẹ̀ sọ, àgọ́ ara mi tẹ́ḿpìlì Ọlọ́run. But who am I to deprive an human being to go to God's temple?
Ah.
Yes! Ah, ma, ah, ah.
Ah. Hey, Ọlọ́run mi o.
It's for your own good.
Bá mi pe ọmọ yìí padà, ó ti ṣáko lọ tán o, Jésù.
Ẹ ṣàfẹ́ mi nọ́mbà.
Mo ti gbọ́, má lọ, má lọ. Tó bá súnmọ́ mi, mo máa fo etí ẹ̀ ṣùgbọ́n ó ṣàmọ̀ mi pé kò kí ń pẹ́ sí mi.
Ṣé bí torí tí náà ni?
Bọ́tà wọ́n nílé kókó mi níra mi.
Oh, home sweet home. Ṣé sister mi tí wàá tán TV kalẹ̀ báyìí? Sister mi. Oh my God.
Don't understand. Ṣé sister mi kó ẹrù wọn kúrò nílé yìí? No. Ah. Kò yé mi. Oh. Ah, not reachable. Sister mi kúrò nílé. Wọ́n kó ẹrù wọn kúrò nínú ilé yìí. Where could she be? Where could she go? Ah, ah. Not reachable. Ah, ọ̀gbẹ́ni. Ó tó bá wù wọ́n kó gbórí sí ìjọ torí Ọlọ́run. Someone cannot come and stress me. I cannot come and go and kill myself.
Driver, ṣẹ̀dẹ̀ ṣọ́ ọ̀pọ̀ máa rẹ̀ tẹ́lẹ̀ tá à ń lọ yìí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń rìn yìí ṣá?
Ẹ máa gbọ́ ìyá wa, àfàìrèpo sí mọ́tò, ìṣẹ́jú mélòó la máa lò láti dé ìlú Adígbẹ́ lẹ́lẹ́bí? Ìlú Adígbẹ́, Èkó jìnnà, kò kàn ṣe é fẹsẹ̀ rìn lọ ni. Adébẹ̀ tán nísìn. Ẹ rí pé mi náà mò ń sáré yẹn, mi náà ń bá yín kánjú.
Mo ń gbọ́ nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀.
Ọkàn ti sú mi. Honestly, kì í ṣe pé bí anybody lé mi kúrò nílé o, but I just need peace of mind. Yeah. Kò sí nǹkan tó dàbí kéèyàn wà ní fọkànbalẹ̀ nínú ilé téèyàn ń gbé. Mi ní fọkànbalẹ̀. Wọ́n ò fi mí lọ́kàn balẹ̀. Àbúrò mi, àsìkò tí mo ti lose iṣẹ́ báyìí, she's beginning to see me like a liability. Kò sí nǹkan tó dàbí kí ìwọ àtèèyàn tẹjọ ní same ideology, tẹjọ ní same belief, kẹjọ máa gbénu ilé pọ̀. Her ideology, her way of life, her mentality, everything pẹ̀lú tèmi bó ṣe rí rèé. Ó dẹ̀ fẹ́ máa cause àwọn ìjà kọ̀ọ̀kan nínú ilé tí mi ò fẹ́ mi, ó dẹ̀ ti fẹ́ máa affect faith mi. Ṣé tí wàá rí uncle mi? Jeez. Ah, ó lè dédé choose lákàn tí já wá nulẹ̀ láàárọ̀, kó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní máa pariwo, kí n lọ gbowó, kí n lọ gbowó mi o, àwọn máa ṣe kinní kan. You know how mi lè continue bẹ́ẹ̀, mi lè pray, mi lè ṣe anything. So gba tí mo wá rò lọ sọ́tún, mo wò pé I can't continue with these people. Àwọn eléyìí wọ́n máa jẹ́ kéèyàn ṣẹ̀. So that's why mo wò pé kò dẹ̀ sí anybody tí mo tún mọ̀ tájọ tẹ́ believe wa papọ̀ than you. We can pray together, we can fast, a lè ṣe vigil without anybody complaining. So torí ẹ ni mo ṣe ní.
Yeah, you are right. In fact, mi mọ nǹkan tí mo ti fẹ́ sọ báyìí. Ṣé bí tí daddy bá tiẹ̀ ń hùwà tiwọn, èwo ni ti àbúrò ẹ̀? Tá a bá sọ̀rọ̀ títí kó gba Jésù gbọ́, tó ní rárá o, àfi ayé gangan lòun choose láti máa ṣe. But Ọlọ́run á ṣàbá mi bá a pàdé. Wo, ilé ni ilé ẹ o. Kò sí nǹkan kan tó fẹ́ tó lè rí nínú ilé yìí. Anytime tó bá fẹ́ wọlé, wọlé lórí. O free láti ṣe anything. Kí n bẹ́ẹ̀ gbé nǹkan tó kù nínú ẹrù ẹ wọlé. Lọ freshen up.
Okay.
Dìde, dìde, dìde.
Ṣáà jẹ́ ṣe wà báyìí náà jàre.
Dìde jàre, kí ló fẹ́ jẹ ṣá?
Ìyẹn gangan ní kókó.
Kí ló fẹ́?
Anything, anything.
Okay.
Mo máa wá join yẹn.
Okay, mo ń bọ̀. Lára, kí ló ṣẹlẹ̀? Lára, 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 ẹ gbà mí, ta mo fẹ́ pè? Fóònù mi dà? Ẹ mo bọ̀. Ẹ.
She's gone. Parker.
Ẹ mú kíjọ gbé kọ́ yìí jọ. Ah. Èmi ta mi bá mi ta mo fẹ́ pè kí o gbé kọ́. Bukky jọ gbé lọ́nà jó mi o. Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè? Nǹkan ti ṣe mí. Nǹkan ti ṣe mí.
Hello?
Hello, Daddy.
Yes.
Ah, Tọ́lá ní ọ̀rẹ́ ọmọ yín ni.
Tọ́lá ní wo? Ọ̀rẹ́ ọmọ mi wo?
Ọ̀rẹ́ Lára.
Mi ò ní ọmọ tó ń jẹ́ Lára, wà lọ́mọ ẹ̀gbọ́n mi.
Ah, ó dáa, ọmọ ẹ̀gbọ́n yín gbà yẹn. Ọmọ ẹ̀gbọ́n yín, ẹ jọ̀ọ́.
Yes, how can I be of help?
Ẹ máa bọ ẹjọ́ torí ọ̀la, ìṣàánú mi náà tí mo lè pè. Ẹ jọ̀ọ́.
Lára ní kò pè mí torí ẹ nídìí owó rẹ ò yá àbí? O wrong number ló fún ẹ. Tàpẹ́ pọ̀ ló lo discussion ẹ. Pásítọ̀ ẹ̀ ló máa ní kó pè, kì í ṣe mi.
Ah, Daddy.
Kò lè pè mí. Pásítọ̀ ẹ̀ ló máa ní kó pè. Pásítọ̀ ẹ̀ ní bank manager. Church ẹ̀ ní bank. Pásítọ̀ ní bank manager. Máa kọ́ tí fóònù ẹ̀rẹ́ tí o sọ pé ṣọ́ọ̀ṣì burúkú rẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, mi ní nọ́mbà pásítọ̀. Mi ní nọ́mbà pásítọ̀ kọ́kọ́ wọn náà kọ́kọ́ yanjú eléyìí náà.
Ìyẹn ló kéré jù, mo mọ nọ́mbà pásítọ̀ máa fún ẹ. Máa text ẹ̀ sẹ́nsìn.
Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé pé pásítọ̀ mama expect, ẹ ṣé gan.
Tọmọdé bá sunmí kímí, ewékéwé náà fi nù dì. O gbọ́, sọ́wọ́ rẹ yí ẹ, pè lọ dádì ẹ.
Ah! Mo kò máa gbọ́dọ̀ ṣe é lára. Mo kò máa gbọ́dọ̀ ṣe é. Ah! Jésù, Jésù, Jésù. Ah! Nọ́mbà pásítọ̀ náà ti.
She's gone. Parker.
Dókítà, kí ló ṣẹlẹ̀?
Ṣé ti rí, ẹ ti jẹ́ kíkiní yẹn wọ ọ̀rẹ́ yín lára jù kẹ́ tó gbé wá.
Dókítà, kò wọ lára kí tó máa gbé bọ̀, kò wọ lára.
Ó wọ̀ wọ́n lára. Because àwa gbìyànjú agbára wa títí, ṣùgbọ́n mo sorry láti sọ fún yín pé a lose ọ̀rẹ́ yín.
Jésù!
Bẹ́ẹ̀.
Ah! Dókítà! Wàhálà dé o! Ta ni mo fẹ́ pè? Kí ni mo fẹ́ sọ? Ogun ti dé o! Mo jẹ mo dáràn, mo ti dáràn, ta ni mo fẹ́ pè? Yé!
Hello? Dáadáa, mo mọ Sister Lara. Kí ló ṣẹlẹ̀? Wọ́n sick níbo? Ibo ló wà?
Yes sir, hospital la wà.
Ok, hospital wo lẹ ti ń pè mí?
Ẹ bẹ́ẹ̀ ni sir, Hope hospital la wà nílùú Adígbẹ́.
Ṣé bẹ́ẹ̀ lẹ́jọ́ wà báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, mo ń bọ̀ mbẹ́ sìn.
Ṣé ẹ ṣe máa retí yín, ẹ ṣe gan sà.
Ẹ ṣá ẹ ní sùúrù síbẹ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ jẹ́ ká gbà ní àdúrà wípé ọba tó ń pa bídà tó ń sọ bídire, ọba tó sọ odò Mẹ́rà tó sọ di dídùn, ọba tó jí òkú ọjọ́ 4 dìde, ọba tó wá rírí jáde nínú àìrí, ọba tó wá àké jáde nínú omi, kò sóhun tó ṣòro ṣe fún Ọlọ́run yìí láti ṣe. Ó ní ká pàṣẹ fún tóun lè ṣe. Ó ní táwa bá ní ìgbàgbọ́ ńlá bí hóró mustadi, kò sí bí òkè ọ̀hún ṣe lè tóbi tó. Ó ní àpàṣẹ fún pé kó dìde, yóò sì dìde. Ara òkè ọ̀hún rèé, òun la ṣe bẹ ìwọ Ọlọ́run. Ẹ jẹ́ gbà á pẹ̀lú ohùn kan, ẹ jẹ́ fi àdúrà ìjagun wípé gbogbo ẹ̀mí arábìnrin yìí eléyìí tí ó fẹ́ jábọ́ yìí kó má jábọ́, kó sì padà sí ipò. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àtàgbà Olúwa bá. Ẹ gbà ní àdúrà ìpè Ọlọ́run ọba ló ní gbogbo agbára ní ìkáwọ́. Ó ní ká sọ sẹ́ẹ̀ ní tó ń lè ṣe. Ìdílé la ṣe fẹ́ pa àṣẹ pé kí Ọlọ́run gbogbo ibi tó wù kí arábìnrin lè ti rìn dé, kí Ọlọ́run bá wa dá padà. Àdúrà. Ní orúkọ Jésù, Olúwa, ibikíbi, Olúwa, Jésù, Olúwa. Àlù ẹbọ, àlù ògùn, àmú Ọlọ́run mìíràn mọ́ Ọlọ́run. A ò sin Ọlọ́run tiwa pẹ̀lú mámúnì. Ìdí rẹ̀ tí a fi sọ ní tí ó lè ṣe. Ẹ pa ní àṣẹ sọ fún arábìnrin. Ilé ìjọsìn tuntun tá a wà yìí kò ṣẹ̀yìn arábìnrin. Kò sun tá a ní kó ṣe nínú ilé Ọlọ́run tárábìnrin ò ní ṣe. Kò sun tá a ní kó wá ṣe nínú ilé Ọlọ́run tárábìnrin ò ní lọ́wọ́ sí. Nípa ìdí èyí, ẹ sọ fún Ọlọ́run, ẹ jẹ́ ká sì règùn fún. Ẹ jẹ́ sì règùn fún Ọlọ́run torí arábìnrin yìí wípé gbogbo tó lè jẹ́ ogun ikú tó lè jẹ́ ká pàdánù arábìnrin, kọ́lọ́run má jẹ́ ká rí, kó sì dá padà sí ipò. Àdúrà. Jésù, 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 Jésù.
Ogun tó ti ṣẹ́ láyé yìí kò lè gbére mọ́. Ogun tí Ọlọ́run ti ṣẹ́ àní kò lè gbére mọ́. Mo gbàdúrà, Ọlọ́run fi ìṣípayá ńlá náà hàn mí wípé nínú ìdílé ìyá tó bí yín, òòṣà kan wà níbẹ̀ tó jẹ́ pé tí wọ́n bá ti bí ọmọ ní kékeré, wọ́n máa ń fi orí àwọn ọmọ náà sọ ìdí òòṣà náà. Òòṣà náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú ìgbésí ayé àwọn ọmọ náà, òòṣà náà máa ń dákán, òòṣà náà máa ń pariwo àwọn ọmọ mi dà. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí òòṣà yìí bá ti jáde tó ń wá àwọn àkọ́bí káàkiri, òun ló máa ń sọlù wọ́n. Gẹ́gẹ́ bí mo ṣe rí nínú ìṣípayá yìí, ó ń sọlù wọ́n láti lè wá kí wọn ni. Àmọ́ kíkí wo ni òòṣà fẹ́ kí ẹlẹ́ran ara tó wà nínú èèyàn láì ṣe pé òòṣà lòun náà? Àmọ́ wọ́n ti fi orí àwọn ọmọ yìí sọ ìdí òòṣà yìí títí ẹ̀ ní láti jáde láti kí wọn. Ah! Àìmọ̀kànmọ̀kàn máa pọ̀ o. Ìgbàkigbà tó òòṣà yìí bá ti wá, òun ló máa ń fà á tí kinní yìí fi ń ṣe yín. Eléyìí tó sọlù yín yìí, ẹni tí ò bá strong dáadáa tí òòṣà yìí bá kọlù, kó tó pé ọmọ 50 years ó máa kú dànù. Àmọ́ nítorí pé ẹ̀yin ti sá wá sí abẹ́ Ọlọ́run, nítorí pé ọ̀dọ̀ Ọlọ́run lẹ wà nígbà tí òòṣà yìí kọlù yín lásìkò yìí, ó ti bọ́ lórí yín o. Ọlọ́run dẹ̀ ti ṣẹ́gun, ẹ̀ sì ní rírú ẹ̀ mọ́ láéláé. Congratulations, ẹ kú oríire náà, nítorí pé ẹ wà nípa ti Jésù Kristi Olúwa wa.
Ẹ wo dáàdì, Ọlọ́run lágbára púpọ̀. Òun dẹ̀ nìkan ló rí nǹkan tí yóò rí lóòótọ́. Ṣé rí ní ìdílé mọ́sí mi, Most of àwọn àkọ́bí nínú ìdílé wọn kì í máa ń pé 50 kan tó kù. Bẹ́ẹ̀ ni sà. And nǹkan tẹ́ ń sọ yìí, àti bí ìgbà tí mo ti wà ní secondary school ní kíní ti máa ń ṣẹlẹ̀ sí mi. Mo kàn lè wà láàrin ìlú, ó máa ń embarrass mi gidi gan. Ó kàn máa attack mi bẹ́ẹ̀ yẹn.
Gẹ́gẹ́ bí ìṣípayá tí mò ń sọ yìí.
Exactly.
Òòṣà yẹn ń pè yín gbà yẹn.
Exactly. Ó kàn máa ṣe bẹ́ẹ̀ yẹn, ǹjẹ́ máa ṣubú. But after some minutes, mo máa tún wọ́n máa tún dàbí pé nǹkan púpọ̀ tó resuscitate.
Ọlọ́run ti ṣẹ́gun.
Ilé ìlú wa last ló dàbí pé ó le jù tó wá pẹ́ jù tó jẹ́ pé I thought I was gone.
Olúwa ti ṣẹ́gun.
Olúwa ṣé o.
Ẹ ní rí bímọ.
Àmín Jésù.
Ọba tó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ọkú, ó ti gba kọ́kọ́rọ́ lọ́wọ́ òòṣà tó dá yín láàmú.
Àmín Jésù.
Ọba tó gbé ikú dè ní ìṣẹ́gun, ó ti gbé ikú tó fẹ́ gbé yín dè, ó ti gbé dè.
Àmín lórúkọ Jésù.
Ẹ ní rí bímọ o.
Àmín.
Nítorí ẹ ti sá sí abẹ́ àkóso Ọlọ́run, Ọlọ́run ti gbà yín. Jésù ti gba gbogbo àkóso, ibi ò dẹ̀ ní ṣẹlẹ̀ sí yín mọ́ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ mọ́wọ́ yín wá. Olúwa o, a gbé ọ̀gá yín ológo torí pé ìwọ ni Ọlọ́run.
Hello. Ah, báwo ni? Ah, mo wà òkè jàre. Báwo wà lára ẹ? Ah, Ọlọ́run tiẹ̀ ti ṣe é. Sórí, ọpẹ́ ńlá ni ká máa ṣe fún Ọlọ́run. Tí ò bá ń ṣe ti pásítọ̀ yẹn, ó ti lọ tán. But a dúpẹ́ àyè ọpẹ́ yọ. Báwo wà lára ẹ báyìí? Hallelujah, Olúwa ṣeun. Oh, church ló ṣe wà. Good, good. Okay, pastor sọ pé kó o ṣì máa fara mọ́ church àbí? Ah, it's alright. Bá ti wá kí ẹ gan torí bàbá yìí tó wà nílé ni, má worry. Tí ó bá máa tó bí weekend, mo máa drive wá bá ẹ bẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ mi. Ogun èṣù ti ṣẹ́, kò sí nǹkan kan. Kò sí nǹkan kan, fọkàn balẹ̀. Okay, it's alright. Má tún máa pè é padà ṣá.
Ẹni tó jókòó nínú ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Èmi yóò wí fún Ọlọ́run pé.
Ẹ rọra sister, ẹ rọra ma.
Ẹ káàsán sir.
Yes ma. Ẹ jọ̀ọ́, pastor ni mo béèrè. Èmi àti wọn ní appointment ní èní, so mo dẹ̀ ti pè wọ́n lórí phone, àwọn ló ní kí n wá. Mo dẹ̀ ti wo gbogbo inú church, mi rí wọ́n bẹ̀ ni mo ṣe ní kí n wá wẹ̀yìn. Èmi àti wọn ti jọ sọ̀rọ̀, àwọn ló ní pé kí n wá rí àwọn lẹ́yìn. Bẹ́ẹ̀ni.
Ẹ kàn ló báyìí. Ẹ gba bíbá yìí.
Ok ma. Ok ma. Ok, ẹ ṣé ma. Yes ma.
Sister Lara, inú mi dùn bí mo ṣe bá ẹ tó ń kàwé Bíbélì lọ́wọ́.
Ma.
Kò sí ìṣòro tó wà ní ayé èèyàn tí kò sí inú Bíbélì o. Agbára Ọlọ́run ká. Ọlọ́run ṣetán láti dùn ẹ́ nínú. Inú á dẹ̀ dùn.
Ah, sister, ẹ ṣé gan. Èmi àti wọn ti sọ̀rọ̀. Ẹ ṣé gan ma. Ah, mọ́mì, ó tiẹ̀ dá tí mo bá yín bí yìí. Mo ti wá yín lọ sí shop bí ẹ̀ẹ̀mejì tí mi rí. Mo ní kí n sọ fún yín pé èmi náà ti ń bá wọn supply pure water ni. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà máa ra pure water dáadáa.
Ẹ sì ń supply pure water. Kí lorúkọ pure water tí yín?
Pick water ni ma.
Ah, ah. Omi tó ń láìkí ládùúgbò wa tó ń rà dáadáa. Omi tó dáa ni. Èló lẹ́yìn ta sí yín o?
170 ni. Ẹ rí i pé price mi ó wà okay, 170.
170 yẹn lágbára. 150 náà ń jẹ́ àmì fún wa báàgì. Torí 150 yẹn èmi ń tà ní 160. Ó dẹ̀ ń tẹyàn ní 30 naira. Mi ò lè ra ní 170. Ó ti wọ́n jù.
Ẹ ṣe rí ₦20 orí ẹ̀ yẹn, òun lèmi náà fẹ́ rí as profit tó máa jẹ́ bí gain ti tèmi. Òun lèmi náà ṣe fi ₦20 sí. In fact, ó pẹ̀lú nǹkan tí mo ṣe wá sí church náà láti wá rí pastor torí kémi náà lè máa supply pure water ní church.
Ọlọ́run yóò gbogbo wa. Ẹ sọ fún wọn kán lẹ́sìn lówó. Àwọn tó ń tà fún mi yẹn, company làwọn náà ti ń gbé wá. 150 ni mo rà. Tẹ́ bá lè ta 150, mi ò lè ra ní 170.
Kò sí problem. Ẹ màá sì máa ta fún yín ní 150 kẹ́ lè bá mi máa rajà dáadáa. Ẹ ṣe, ẹ ṣe máa ẹ màá ẹ bá ti ní ìdẹ ní nọ́mbà mi màá nírọ̀lẹ́ ni màá kó wá máa tí màá bá yín ní chop, màá supply ẹ̀ sílẹ̀, so màá gbowó later. Ẹ ṣé gan, sister, ẹ ṣé gan.
Yes, come in, mi ò tilẹ̀kùn. Mi ò tilẹ̀kùn, ta ni? Ta ni o?
Ẹ káàsán sà.
Lára.
Sà.
Kúnlẹ̀.
Mo ti kí yín, mo ní ẹ káàsán sà.
Mo ní kó kúnlẹ̀ kó kí mi, kó sign of respect ní kí mi.
Ó kú ṣe ẹ mọ̀ kí mo ṣe dé láti hospital nípa ara mi ò yá.
Kò ní mí nì. Tó bá fi lè tẹ̀, ó lè kúnlẹ̀.
Ah, ó ní mí ní sà.
Point one.
Ẹ káàsán.
Ṣàlàfíà ni.
Tó bá jẹ́ pé lórí ìkúnlẹ̀ lẹ fẹ́ kí n sọ̀rọ̀, mo máa sọ.
Náà jókòó ẹ̀ mo náà ilé tó ṣe
lórí. Ṣé bẹ́ẹ̀ ṣe sọ́ńtẹ́ ní kò ní mí ni, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò ní ní mí ni. Lágbára Ọlọ́run kò dẹ̀ ní ní mí ni lágbára Ọlọ́run. Ọ̀nkú. Mo kúkú wá fi ẹ̀rúnú mi mo wá fi hàn yín ni. Kí ló dé? Wọ́n pè yín. Wọ́n sọ fún yín wípé ara ọmọ yín ò yá, ó wà lọ́sípítù pé wọ́n admit ní hospital. Wọ́n dẹ̀ lẹ sọ wípé ẹ̀yin ò mọ ọmọ kankan o, ọmọ yín kankan, gbogbo ara àwọn ọmọ yín ló yá o, ẹ̀yin ò lọ́mọ kankan tó ń jẹ́ Lára o.
Kò parọ́, ọ̀nà kọlà ló pè mí. Ó ní Lára kan sí kìpọ̀ mọ́ mi. Ó ní mi ò bímọ tó ń jẹ́ Lára. Ó wá ní Lára, ó bá júwe ẹ̀, ó ṣáà júwe mi ní àá ọmọ ẹ̀gbọ́n mi ní.
Ẹ lọ́mọ tó ń jẹ́ Lára, èmi ńkọ́?
Ọmọ ẹ̀gbọ́n mi ní ẹ̀ṣẹ́, ó dá bàbá ẹ̀ mọ̀mọ́ ni. Ọmọ ẹ̀gbọ́n mi ní ẹ̀yìn òrùjú.
Kó má bọ́lá jẹ́ o, kó bọ́lá jẹ́ gan-an. Mo wish pé ẹ̀gbọ́n yín lè máa wò yín, kán rí kán rẹ́yìn wọn, kán mo mọ̀ pé wọ́n ń wò yín, ṣe mọ̀ pé wọ́n ń wò yín?
Yes.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe, ṣe mọ̀ pé wọ́n ń wò yín?
Yes. Inú àwọn máa dùn, wọ́n máa pàtẹ́wọ́ fún mi.
Wọ́n máa pàtẹ́wọ́ fún yín.
Bẹ́ẹ̀ni, ìwọ kó 6 million lọ kó fara àta. O kó 6 million o lọ kó fún ara àta tó ní bísíǹnẹ̀sì tiẹ̀ lọ́wọ́ tó ń ṣe o. Àwa wà nílé à ń sọ́fà.
Uncle, so torí ọ̀rọ̀ 6 million yìí lẹ ṣe kọ̀ lẹ́ẹ̀kẹ́ pé òkè tí má tiẹ̀ kú sọ́sìpítù, kí n kú sọ́sìpítù.
O lè kú.
Mi ò lè kú.
Ikú ìpẹta lójú ràn.
Lágbára Ọlọ́run, èmi ò tiẹ̀ ní kú. Èmi kì yóò kú ikú kan bí kò ṣe yíyẹ, kémi kó lè máa ròyìn iṣẹ́ Olúwa ní ilẹ̀ alààyè. Ṣé ti gbọ́?
Lágbára Ọlọ́run.
Báyìí ni mo ṣe dúró, kò sí nǹkan kan tó máa ṣe mí. Ah ah, uncle, so torí owó, torí pásítọ̀, torí pé pásítọ̀ gba 6 million lẹ ṣe kọ̀, lẹ ṣe kẹ̀yìn sí mi, lẹ ṣe wá. Ṣé mo pé mo kú tán ṣá? Mo kú tán pátápátá tí mo mí mọ́. Same pastor yìí tẹ́ ń bínú pé mo kówó fún, òun náà lọ́lọ́run lò láti fi jí mi dìde.
Òjé bá rí ìdá mẹ́sẹ̀ gógó kí bẹ́ẹ̀ má ṣẹ̀jẹ̀, pásítọ̀ ti di Jésù no, tó ń jókòó dìde. Wọ́n ti tọwọ́ bọ̀ ẹ̀ lọ́pọlọ sẹ́, ṣé bí mo ń sọ̀rọ̀? Wọ́n ti tọwọ́ bọ̀ ẹ̀ lọ́pọlọ. Dó èmi mo fẹ́ ní ẹni nọ́mbà pásítọ̀, oore ni mo ṣe o. Ṣùgbọ́n ti tọwọ́ bọ̀ ẹ̀ lọ́pọlọ. Pásítọ̀ ló jí wọ. Hospital ló jí ẹ. Abẹ́rẹ́ ló jí ẹ.
Ẹ ní sùúrù, kò yé mi. Wọ́n pè yín pé ọ̀rẹ́ ọmọ yín, ẹ wá ní kó pe pásítọ̀.
Wọ́n pè mí pé ó rẹ ọmọ ẹ̀gbọ́n mi. Mo wá ní kí ló fẹ́ kí n ṣe? Ó ní kí n fóònù nọ́mbà pásítọ̀ mọ̀dẹ̀ fún torí mo ní lọ́wọ́.
Kò sẹ́nibọ̀dì tó ń lórí mi, ṣe ti gbọ́? Inú Jésù ni mò ń gbé. Àti rì mí bọnú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi ti ṣe ìwẹ̀nùmọ́ fún gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. Inú Jésù ni mò ń gbé. Ibẹ̀ ni mo ti ń jẹ, ibẹ̀ ni mo ti ń mu. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Kí ló tó wá sick?
Tí mo fi sick.
Bẹ́ẹ̀ni.
A wá rí kà nínú Bíbélì, ó sọ wípé nínú ayé a ó rí ìpọ́njú. Ó ní ṣùgbọ́n ká tújú ká, nítorí pé kí ni, a ti ṣẹ́gun ayé.
Àní àti brainwash yín, ẹ́ẹ̀rì kankan fi kọ́fà. Ẹ ti brainwash ẹ.
Ó nọ́mà ká rí ìpọ́njú tí bí síre la dárí ayé ṣe bẹ́ẹ̀ náà lè máa ń sọ lédè Yorùbá. Ẹ̀hẹ́n, ibi tó dẹ̀ fẹ́ ṣẹlẹ̀, Bíbélì fi yé mi pé tí ibi bá dé, agbára Ọlọ́run ó lè rí ibi mọ́lẹ̀, ó lè rí ibi mọ́lẹ̀ fún mi.
Lára, I love you so dearly.
Sá.
Sọ mú owó yẹn wá, gbogbo ohun tó rún àtànlẹ̀.
Ẹ nífẹ̀ẹ́ mi kankan, Ìfẹ́ owó lẹ́ni. Bẹ́ẹ̀ ṣe ń continue, ẹ̀ lè máa continue bẹ́ẹ̀.
Àwọn òsèlú náà sì ni èèyàn ṣọmọ ṣọ̀kì ń sọ̀tì ayé àtọ̀run ni.
Ẹ má bínú, mi ò lè rude torí pé Bíbélì mi ò fi kọ́ mi bẹ́ẹ̀. Uncle, ẹ ní láti fààyè yín fún Jésù.
Mo ti fi fún.
Ẹ̀yin ẹ fààyè yín fún Jésù.
Ṣé bíbí rè?
Nínú ìṣe yín àti ìwà yín kò ṣó.
Wọ́n dájẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí n bá fẹ́ mu bíà máa mú kò márùn-ún méjì kan mo mú sí.
Oh, okay. Ó náà ni mo fi sọ pé.
Ṣé mi ò ṣe kò ti yàtọ̀?
Uncle, nǹkan tí mo fi ń wàásù fún yín ni pé mi ò ní fẹ́ kémi déjọba ọ̀run kí n máa wò yín lọ́run iná.
A lè ṣe state kan náà. State ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀run lèmi ń lọ ọ̀run rẹ.
Ṣé rí, ìjọba ọ̀run ti dé tán, ó kù dẹ̀dẹ̀ báyìí. Jésù ń pè yín ní gbogbo ìgbà, ẹ ní láti fa yín fún Jésù. Ẹ máa ń gbórin nǹkan tó máa ń kọ. Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà, onídàájọ́ ayé ń bọ̀, Yóò béèrè lọ́wọ́ rẹ.
Mo gbọ́.
Jésù yóò béèrè wípé, ọ̀nkú, báwo lẹ ṣe lò ó ìgbésí ayé yìí?
Èmi á dá Jésù lò pé mo ló dáadáa.
Ẹ múra sí i.
Ọ̀rọ̀ náà dùn, mo fẹ́ ké. Pásọ̀ lówó, pásọ̀ dáńlé, èmi. Alpha.
Mo ní kẹ́ ẹ jáwọ́ lọ́rọ̀ àwọn ọmọ ẹ̀gbọ́n yẹn ṣálẹ̀ ní gbọ́. Gbogbo tó ẹ̀ sọ ní látàárọ̀ ni mò ń gbọ́. Ẹ fàǹtí lára lọ́rùn sílẹ̀. Wọ́n yìí ṣe ọmọ kékeré. Ẹ̀sìn tó wù wọ́n ni wọ́n ń sìn. Kí ló dé? Àdènìkẹ́ gbàgbé ọ̀rọ̀ 6 million no 6 million. Ah! In fact, mo ń sọ tèmi o. Mo ń sọ tèmi fún yín.
Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yìí. Ta ló tẹnu ajá bẹ̀ kan náà? No, ta ló fi ẹnu ẹ̀ sí ọ̀rọ̀ ìjọ òlòdì special adviser family wa tó ń dá sọ̀rọ̀ family wa? Ṣé mo dá sọ̀rọ̀ family yìí rí? Kí ló ṣe é náà? Ó dẹ̀ ṣe bí gbàtọ́ ẹ̀pọ̀ láìpẹ́ owó nígbà tí wọ́n pín ogún fún mi nínú ogún ẹ̀gbọ́n mi, 180,000 ló takú tó gbà lọ́wọ́ mi, mo fẹ́ lọ sanwó ṣọ́ọ̀bù, ó ṣe ní kí n filẹ̀. Àbọ̀ ògbà kúrò ra fóònù fún ẹnu ẹ̀. Sọnù 6 million táwọn sọ ìjọba kólẹ̀, ó kéré jù wà fókùn mi lọ́rùn wà kó 500,000. Kó ìjọba tó dá sí ọ̀rọ̀ family mi, ìjọ yẹn máa kọ ẹ lọ, ìjọ yẹn máa dàgbà ọ̀sẹ̀. Jẹ́lá tó kọ́ gbọ́ jẹ́ mi wájọ. Mi ò ra fóònù fún ẹnu ẹ̀.
Ṣé ẹ ti gbọ́? Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ gbọ́.
Àjọ náà kọ́ ni ọlọ́kọ́ 6 million fẹ́ ṣọ́ọ̀ṣì ẹ̀yìn tí ò ṣẹ́ kankan tó kàn jókòó tó kàn làkó lára àárọ̀ tó ń ka báíbù, ọlọ́kọ́ 6 million fún èmi wá mi mò ń sọ́fà gbogbo ṣé àlọ́ ti bẹ́ tẹ̀yìn. Àbí ó ní ìjọba gba 6 million yẹn wọnú lé kálàfíà tó wà, ọlọ́kọ́ 6 million fẹ́ tó ti lówó.
Ó ní kankan tí mo fẹ́ bá yín sọ ni. Àmọ́ mo wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́ báyìí. Bí wọ́n tó bá tìrọ̀lẹ́, màá wá rí yín.
Okay, sir.
Yes, ma'am.
Yeah. Yes, sir. All right.
Ẹ káàsán. Ẹ̀yin náà ni mò ń jókòó dè. Bẹ́ẹ̀ ni.
Èmi? Ṣé kò sí, sir?
Not at all. Ẹ má bínú pé mo fẹ́ waste time yín. Nǹkan kan wà very important tí mo fẹ́ sọ fún yín ni. So ó dẹ̀ ti ń tó bí 3 to 4 days tí ó ti yẹ kí n sọ̀rọ̀ yẹn, àmọ́ tí mi ò sọ. Mo wá wò pé ní mo gbọ́dọ̀ sọ, torí tí mo bá sọ, nǹkan kan máa ṣe mí.
Ah, kò ní ṣe yín lórúkọ Jésù.
Àmín.
Ṣé ló wá rán yín sí mi ni?
Olúwa rán mi sí yín náà ni. Olúwa rán mi sí yín ni. Ṣé rí, mo ń wò pé ṣé mo lè sọ̀rọ̀ yín bí àbí ká jáde lọ síta, ká lọ wábì kan tó wà tó kù ká lè ti sọ̀rọ̀ yẹn.
Ìgbà tẹ́tí ní iṣẹ́ Ọlọ́run lè fẹ́ jẹ́, ẹ jẹ́ ń bíbá iná ẹ̀ bíbá iná wà òkè.
Ok.
Bíbá iná wà òkè.
Kò sí problem. Ṣé rí, tí mi ò bá fẹ́ tán ara mi jẹ, tí mi ò bá fẹ́ parọ́ fúnra mi, gbogbo spec tí ó máa ń wù mí kí n rí lára ẹni tí mo fẹ́ fẹ́ láyé mi, gbogbo ẹ̀ lẹ́ni. Bẹ́ẹ̀ni, bí àti èmi àti yín tá a bá lè jọ máa kájọ máa jáde. Ẹ má bínú o.
Mi bínú, Brother Moses. Bẹ́ẹ̀ ní Ọlọ́run ló rán yín sí mi.
Ọlọ́run ni, Ọlọ́run ni.
Iṣẹ́ Ọlọ́run náà ni gbogbo ẹ̀. Ẹ àmọ́ ṣé ẹ ti gbàdúrà nípa nǹkan tẹ́ sọ yìí?
Ẹ mi tẹ̀ tí wàá gbàdúrà, torí kò sí nǹkan tí mo tún wá like jù lára yín ni pé ẹ wà God fearing. Ilé Ọlọ́run mo ti rí yín, so gbogbo àwọn nǹkan tí mo rí yẹn náà ni mo ṣe wá wọ̀ pé ká kúkú jọ máa gbélé Ọlọ́run títí láéláé. Mo ní Ọlọ́run á sọ pé ọ̀nà wà bẹ́ẹ̀.
Uncle Moses, it is well.
Amen.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Okay. Sister Lara.
Brother Moses.
Mo ti jẹ́ṣẹ́ tẹ́ rán mi o.
Eh.
Yes.
Iṣẹ́ wo mo rí sá?
Ṣé bẹ́yìn náà lẹ ní kí n lọ pray sí bóyá Ọlọ́run máa fi ọwọ́ sí ìfẹ́ èmi àti yín? Mo dẹ̀ sọ fún yín jọ yẹn. Mo ní kò sí nǹkan náà láyé yìí tí mo bá ti fẹ́, ó di dandan k'Ọlọ́run bá mi fẹ́. So fún díẹ̀ yìí, Ọlọ́run fi ọwọ́ sí ìfẹ́ èmi àti yín.
Ah. Praise the Lord.
Hallelujah.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Ògo ni fọ́lọ́run.
Bẹ́ẹ̀ ṣe sọ fún èmi náà lọ́jọ́ yẹn. Èmi náà bẹ̀rẹ̀ àdúrà àtàwẹ̀ lórí ẹ̀.
Okay.
Mo dẹ̀ sọ fún dádì.
Oh.
Ẹ dẹ̀ mọ̀ pé dádì dẹ̀ rí nǹkan tọ́lọ́run bá ti sọ fún wọn báyìí, bó ṣe máa ń rí gangan nìyẹn.
Bẹ́ẹ̀ ni o.
So bọ́n ṣe sọ fún mi, wọ́n ní pé mi àti pé wọ́n ní pé àbára Musa nípa lè ti brother Moses o, Sister Lara o.
Wọ́n ní pé a lè. Wow.
Hallelujah.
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 Glory.
Ah, ah. Ẹ ṣe rí i pé mo sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tí mo bá fẹ́ ṣe tí mo bá fi lè wo pé kíní ohun ẹlẹ́dàá mi, Ọlọ́run máa ń bá mi fàṣẹ sí. Sister Lara.
Brother Moses.
Ah, ojoojúmọ́ ṣálẹ̀ máa ń dá mi lọ́rùn. Sister Lara.
Brother Moses.
Bí ìgbà wo ni ẹ lè rò pé ó yẹ kẹ́ ti wá mọ́lé mi?
Ah.
Mo fẹ́ jẹ́ kẹ́ wá mọ́lé mi.
Brother Moses, ah, èèyàn ti yá jù báyìí.
Ah, ah, Sister Lara.
Sir?
Kò yá jù náà. At least ẹ tí ẹ lè mọ ibi tí mò ń fi ẹlẹ́dàá mi pamọ́ sí. Ẹ lè wò pé ah, ibi tí bọ̀bọ̀ yìí tó ti ń jáde wá sí church lélẹ̀, ibi tó ti ń lọ síbi iṣẹ́ lélẹ̀. Kẹ́kọ̀ọ́ wá sílé mi náà ni kẹ́kọ̀ọ́ wá mọ̀.
Ó dáa, mo máa sọ fún dádì nǹkan tó bá sọ.
Ẹ máa sọ fún daddy.
Bẹ́ẹ̀ sà.
Ẹ má jẹ́ kó wá pẹ́. Ṣé gbọ́? Sister Lara.
Yes, sir.
Ẹ má bínú. Ó yẹ kí n ti gba kíni lọ́wọ́ yín.
Ah, no, ah, no,
Ẹ má worry, ẹ má worry. Mo insist.
Blessing.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ pẹ̀lẹ́, ṣàlàáfíà ní ṣe dáadáa ni? Ẹ má bínú pé mo dá yín dúró díẹ̀. Ẹ sọ. Praise the Lord. Praise the Lord. Ẹ̀yin Olúwa lógo. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò fi ara pamọ́ jẹ wá níyà nínú ìjọ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò fi wá sínú òkùnkùn. Brother Moses ti wá bá mi. Wọ́n ní kí n bá wọn gbàdúrà sí obìnrin kan tó wà lọ́kàn àwọn báyìí báyìí báyìí. Wọ́n làwọn ti bá obìnrin náà sọ̀rọ̀. Wọ́n ní àwọn fẹ́ kí n gbàdúrà sí wípé ṣé ọ̀nà ni ṣẹ́ni táwọn lè fẹ́ ni. Mo gbàdúrà, ẹ̀mí Ọlọ́run dẹ̀ sọ fún mi pé ẹni ọ̀hún àti Brother Moses, Ọlọ́run kan wọ́n pọ̀ ni. Ìbáṣepọ̀ tó dára láti ọ̀dọ̀ Ọlọ́run ó máa wà láàárín àwọn méjèèjì tí wọ́n bá fẹ́ra wọn. Láì mọ̀ pé yìí kó dẹ̀ tó di pé Brother Moses wá bá mi, ǹjẹ́ mọ̀ kí mo ti lálàá nípa ẹ̀rí? Ẹ̀yin méjèèjì ni mo fi lálàá.
Brother Moses.
Sister Lara.
Sir. Àtẹ̀kọ́ tí mo ti jókòó síbí báyìí, mo ti rí pé ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀. Ẹ look confused and distressed.
Ó lágbára gan.
Everything wà okay, sir?
Ẹ wo, everything ò wá okay o. Àti bí 2 hours ni mo ti ń rìn káàkiri tí mo nǹkan tí máa jẹ́ ni mo wá kiri. Ebi ń pa mí gidi gan. Ṣẹ́rí tí má tiẹ̀ wá lo extra 5 minutes sí, ah, nǹkan máa ṣe mí.
Ah, lórúkọ Jésù, nǹkan kò ní ṣe yín. Mo ní oúnjẹ kékeré kan bí báyìí.
Ẹ ló jẹ́ bí?
Mo ní bread.
Any bread? Wow.
Ah, Ẹ má jẹ nylon.
Ẹ ṣe. Ǹjẹ́ ǹjẹ́.
Eh, sorry. Ẹ yẹn bá yín.
Ẹ ṣe gan.
Pẹ̀lẹ́. Ah, bí yẹn ti pa yín gan-an.
Ó ti pa mí gan.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe gan.
Ẹ jẹ́ máa yín jẹ gbogbo.
Ẹ ṣe. Ẹ ṣe.
Ẹ jẹ, ẹ jẹ, ẹ jẹ sí. Oh, sorry.
Ẹ ṣe gan.
Oh. Ẹ pẹ̀lẹ́.
Ah, rárá.
Ṣé ẹ feel better báyìí?
Ah, mo tún feel better.
Ìgbà pípẹ́ fẹ́ faint mọ́.
Wà mi ò dákú. Ẹ ṣe gan.
Olúwa ṣe.
Ah, ẹ ṣe gan. Mo really appreciate.
Yes, sir.
Ẹ ṣe gan. Ẹ ṣe.
All right.
Àlá tí mo lá pa ẹ̀yin méjèèjì nìyẹn. Nípa ìdí èyí, ohun tí Ọlọ́run lọ́wọ́ sí ni ayọ̀, adùn òun ló máa wà nínú ọ̀rọ̀ yín. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ti kà sílẹ̀ yìí, pẹ̀lú gbogbo nǹkan tí mo ti sọ nípa àlá tí mo lá, ìbéèrè yẹn, mo rò pé gbogbo nǹkan yẹn ti dáhùn ẹ̀. Ẹ̀yin ló ní láti jẹ́. Àmọ́ láti wá tẹ́ ẹ̀yin lọ́rùn, màá tún pe Brother Moses láti béèrè lọ́wọ́ ẹ̀ dáadáa. Àmọ́ tó bá jẹ́ pé ẹ̀yin náà sọ ò, ẹ sọ pé yes, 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 yes. Yes, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run á gbé ọ̀gá nítorí pé òun wà nípa tiwa.
Who's there?
Èmi ni sir.
Who you?
Èmi ni sir. Ẹ kúrọ̀lẹ́ sir.
Hello.
Ẹ má bínú sir, tí mo bá disturb o. Ẹ jọ̀ọ́, mo need help yín ni sir. Ó dà pé mo ṣìnà. Because wọ́n fún mi ní description kan lórí street yìí. Àbí mo dẹ̀ ṣe ń bọ̀, mo ń béèrè lọ́wọ́ àwọn èèyàn wọn, mo ní pé mo ń béèrè number 8 lórí street, wọ́n dẹ̀ ní bíbá ní number 8. But on getting here, ó dàbí pé mo ti ṣe mistake.
Ibi náà ni. Ibi number 8.
Bíbá yìí Number 8.
Bẹ́ẹ̀ ni. Ṣé ò sí?
Number 8 ò pé.
Kó o pé méjì bí number 8. Ṣé ò sí o?
Ẹ okay, bóyá ẹ lè help me, sir.
Ẹ béèrè
Èèyàn kan ni mò ń béèrè lórí street, Brother Moses.
Bọ̀dà Moses.
Yes, sir.
Ah, ibi lọ́dọ̀ wọn. Ẹ sì nà, ibi ni Bọ̀dà Moses.
Ibi báyìí.
Bọ̀dà Moses.
Méjì méjì lọ́lọ́run dáyọ̀ nù. Brother Moses tèmi ń sọ yìí, sir. Pure water business ni wọ́n ń ṣe. Sorry, wọ́n bá wọn àwọn èèyàn supply pure water. Ṣé you understand?
Bọ̀dà Moses ni àwa ń ta pure water. Lóòótọ́ wọ́n fẹ́ dálé iṣẹ́ ìfàbúrò wọn o. Ṣùgbọ́n kì í ṣe pàmò gan ló ń àwọn dẹ̀ tí ì bẹ̀rẹ̀ gan.
Brother Moses eléyìí, wọ́n dúdú. Wọ́n fẹ́ dàbí pọ́n lómi lára díẹ̀ báyìí, wọ́n fẹ́ ga díẹ̀, wọ́n ní irun àwọn àgbẹ̀ báyìí. Irun wọn náà kún díẹ̀ báyìí. Ṣé ẹ sá?
Tìbí ńkọ́?
Ẹyẹ méjì ìjáde yẹ ọ̀gá mi ni. Ọ̀gá mi ni.
Ọ̀gá yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi sọ fún wọn pé.
Yes sir, yes sir. Ẹnìkan ló máa wọ́n lọ béèrè yín ni. Síta Lára.
Oh, Sister Lara, èmi lọ béèrè, jẹ́ kó wọlé.
Brother Moses.
Ẹ wọlé, kò séwu lẹ́gbẹ̀rin ẹ̀ kọ́. Àná mi ẹ̀dá àwọn ọmọ mi.
Nǹkan tí.
Ah.
Sister mi.
Bukola, kí ló ṣẹlẹ̀? Kí ló fa gbogbo eléyìí? Ṣé maid yín lélẹ̀?
Ẹ maid mi tí mò ń sọ yẹn lè ṣe mọ́ra yìí ni.
Àbúrò mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi.
Really?
Yes. Bukola, kí ló dé?
Sister mi, tí bá ní kí n máa tẹnu bọ̀rọ̀, it's a long story.
Baby, ilé ìtọ́jú ọkùnrin mi, I want to tell you something.
Kí ni nǹkan náà?
Mo ₦2.5 million tí o yá lọ́wọ́ mi yẹn.
Yeah.
Ó ní àwọn business kan tèmi náà fẹ́ ṣe tí mo ní kó bá mi import ọjà láti Dubai. So mo fẹ́ fi sáré run ẹ̀ before it's run out of time.
Oh, babe. N fẹ́ kó mọ̀ pé ní ọjọ́kọjọ́, nígbàkigbà, títí ẹni mo ṣe. You understand? Ìwọ láyé mi, ìwọ láyọ̀ mi. Sórí owó tó sọ ń pa èyí, ó kéré nìkan tó wà nílẹ̀.
Okay.
Ó kéré gan. Mo sọ pé ìgbà tó ń gba owó yẹn lọ́wọ́ yẹn gbà yẹn, kò kún àwọn owó kan tí wọ́n fi ṣe business kan ni. Nígbà tí n bá rí owó tó ń ṣe business tán, ṣòro èyí jẹ́ bí profit fẹ́mi bí ₦10 million ni. Yes.
Baby.
So, mo lọ sí ní plan fún ẹ tẹ́lẹ̀. Yeah. Kí ni kò pé bí àwọn ṣe big boy ń gbòòrò tí ìyàwó mi ò ní wà òkè. So láwọn plans tí mo ní fún ẹ lélẹ́yìn pé tí bá ti gbọ́ ó yẹ ti ṣe already, ó ti ṣe already, ó tó ti sẹ̀ tó ti dúró orílẹ̀ gangan bọ̀, ó ní date tí màá gbówó yẹn jáde. Date yẹn náà ti pè tó bá kú làkọjọ yẹn pé alẹ́ ọjọ́ yẹn wà tí màá mọ̀ sára pé owó fẹ́ mínú ilé wa, pé owó fẹ́ mí láàárín àwọn méjèèjì. Understand? Tó bá ti gbowó yẹn bẹ́ẹ̀ yẹn sìn, màá kọ̀ fún ẹ ní ₦2 million, màá kọ́ dáṣẹ pé lọ fi shopping, so that ẹni tó bá ń wọ̀ pé ah, ọmọ rẹ̀ ẹ̀wọ̀n tó pèsè ara tó kẹ́ sílẹ̀ gan ẹrù ni. Àmọ́ àdùnkù, yes, ìyàwó mi nìyẹn. Ọmọ kí mi fa mi náà ọmọlẹ́lẹ́ ẹrù ni.
Bẹ́ẹ̀ni.
So àṣà so lẹ́yìn yẹn mo tọ́ ọ pé màá fún ẹ ní bí i 6 million. So àṣà so kò fi wo pé à bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sẹ́n kẹ̀kẹ́ kan.
Really?
Yes.
Ọkọ mi.
Even when if 8 million kí n fẹ́ fowó.
Èmi nìkan tán. Oh my
Mo ní ẹ̀wọ̀n ní náà tó bá ṣe anything fún ẹ, ara mi mo ṣe fún. So fọkàn ìbàlẹ̀.
Ṣé ọkọ mi.
Owó tí yẹn kọ́kọ́ ní issue, ó ti ń fẹ́ fún ẹ ló mọ́ta. Wọ́n sàn ṣé bàbá ṣé ìdíwọ́ sọ pé ẹ tó jẹ́ kọ́ lọ́wọ́ yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sàn kankan kí ni kan tó di 4.5 nínú tó wà nílẹ̀ ó kéré gan.
Oh my God, thank you. Túnjí. Ah ah. Túnjí.
Bukola, Bukola, you know I warned you. Mo kìlọ̀ fún ẹ tó, mo sọ̀rọ̀ fún ẹ tó, ò dẹ̀ gbọ́. Ṣó ti rí báyìí? Ṣó ti rí báyìí kò ṣeré ń bẹ́ẹ̀?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí bá ti ṣẹ̀ yín látẹ̀yìnwá, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi.
Bukola ò ṣẹ̀ mí, èmi kọ́ ló ṣẹ̀. Bó kí ọ̀nà owó ló fi ṣẹ̀ mí? You're my sister no matter what. Ìwọ àtọlọ́run ẹ ò lẹ́lẹ́jọ́. Mo sọ fún ẹ pé kò sérè nínú ká bá èṣù dòwò pọ̀. Kò sérè kankan bẹ́ẹ̀. Asán bá ń sá, òfò ọjọ́ kejì ọjà ni, kò sérè. Ọlọ́run nìkan lèèyàn lè bá dòwò pọ̀ tí kò ní pàdánù nǹkan kan. I told you, look at me now. Now, are you ready to give your life to Christ?
Ẹ wo ibi tí Jésù yín ti gbé yín dé, jẹ́ kó gbé mi náà débẹ̀.
Are you for real? This is coming from you.
Oh, Jesus is Lord, hallelujah. Glory be to God. Bukola, you want to accept Christ? O fẹ́ gba Jésù sínú ayé ẹ̀. Oh my God, ó máa gbé ẹ débẹ̀. Ó máa gbé ẹ kọjá. Oh my goodness.
This is serious. Ẹ ṣe wá rí báyọ̀, láti èní lọ kò lè ṣiṣẹ́ maid mọ́ nílé yọ. Yes, no, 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 má worry, kò ń ṣe pé mo fẹ́ lé àbí nǹkan kan. Ah, ó ti jẹ́ àbúrò ìyàwó mi, àbúrò mi náà ni ẹ̀, and gbogbo nǹkan kí nǹkan tí má dẹ̀ lè ṣe fún àbúrò mi, òun náà ni má ṣe fún ẹ. Ṣe wá rí o, ṣe rí o mọ̀ pé òun ni mo sọ pé ó máa ṣe gbogbo anything tó bá fẹ́ jẹ, everything tó bá fẹ́ òun ni mo sọ pé ó máa ṣe fún ẹ. Ẹ má worry, ẹ dáadáa mi. Àwa mọ̀ pé cook ni mí, mo ń ṣe
Ṣọ́ṣà ń behave ṣàwọ́ bàjẹ́ gan-an.
Ọmọ dáadáa ni o.
Yeah, lẹ́ẹ̀kan sí mo appreciate pé a pè ẹ́, ò dẹ̀ jẹ́ wa.
Thank you, sir.
Now, before I go straight to the point, office ta lélẹ́yìí tẹ́lẹ̀?
My former boss, Mr. Williams.
Mr. Williams, yes, you are right. A gbọ́ nǹkan tó transpire láàrin wa ti Mr. Williams, and Ọlọ́run dẹ̀ tún fún wa lórí ọ̀fẹ́ láti get to the root of the matter. Mo wá realize pé wọ́n represent interest company dáadáa. Nǹkan tó lead wa láti fi terminate appointment wọn nìyẹn. So he has been sacked.
Really?
Yes. Sórí níwọ̀nba tí ó fi wà pẹ̀lú wa ń bí, a rí impact ẹ lórí branch wa ń bí báyìí. Ìgbà tó dẹ̀ tún lọ náà, a rí impact ẹ, ìyẹn the opposite side. Òun ló fà á tèmi àti àwọn board of trustees ṣe decide pé we should take a bold step, and this is the bold step we take.
I should open.
Yes, please.
Ó ṣẹ̀tún wá dá mi lójú ní gbangba kedere wípé ẹni tó bá fúrúgbìn sí ọ̀dọ̀ Ọlọ́run, ó ti di dandan kó kó èrè, àwọn èrè bàǹtàbàǹtà. Father Lord, I thank you. A new verse is here. Thank you, Father. Thank you. Oh my God, this is me.
Gbígbó Olúwa ga, ó dára. Ee, ó dára. Ẹ bá mi gbéga. Gbígbó Olúwa ga, ó dára. Tọkọ àtìyàwó. Ee, ó dára. Ee, gbéga, gbéga, gbéga. Ẹ bá mi gbéga, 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 ó dára o. Gbígbó Olúwa ga, ó dára. Kájọ gbéga ní. Ee, ó dára. Praise the Lord. Olúwa tá à ń gbéga nínú ayé wa náà kò ní fi wá sílẹ̀. Ẹ ṣeun tó dùn mí díẹ̀. Kí ló dé tẹ́ farapamọ́ fún mi tó yẹn? Ẹ wá sọra yín nù bí òkò sínú ilé Ọlọ́run àbí? Wọ́n ní kò sí bó ṣe lè wù kó rí, èèyàn á tiẹ̀ máa fi àṣírí díẹ̀díẹ̀ hàn ìránṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe gbé ara yín pamọ́ yẹn, tó bá lọ jẹ́ nǹkan míì tó lágbára ló lọ ṣẹlẹ̀ ńkọ́, tí ò ṣe èrò tẹ́yìn rò lọ́kàn yẹn ló wá padà ṣẹlẹ̀. Ṣé ń gbà yín lẹ́sẹ̀ṣẹ̀ máa fi ara yín hàn mí, ẹ sọra yín di pure water seller tó dẹ̀ jẹ́ pé èèyàn ńlá gidi ni yín. Mi ò sọ pé àwọn tó ń ta pure water ò ń ṣe èèyàn ńlá, àmọ́ ẹ̀yin ò ṣe jẹ́ ká mọ orú èèyàn tẹ̀ jẹ́. Ju gbogbo ẹ lọ, Ọlọ́run ń dáríjì gbogbo wa ni. Kò sí wàhálà. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ṣẹ̀dẹ̀ wá máa wo mo mọ̀ máa fẹ́ sọ fún yín pé òun ni lucky day tí mo sọ fún yín pé kẹ́ bá mi gbàdúrà sí ní ọjọ́ sísá. Mo máa fẹ́ sọ fún yín fẹ́ fi ṣe surprise fún yín sá.
Ẹ ń surprise mi.
Ẹ̀mí ẹran ara lẹ́yìn fẹ́ fi surprise mi. Àmọ́ Ọlọ́run tèmi ń sìn tí kò kí ń fi gbá kan bọ̀ kan nínú pẹ̀lú mi, tí ò sì ń fi nǹkan kan pamọ́ fún mi, ó ti jẹ́ kí n rí i pé àwọn gangan òun ni ẹni tẹ́ ń sọ pé kí n gbàdúrà fún. Ìpẹ́ ẹ fẹ́ mọ ìdí ẹ̀ gangan. Àwọn fúnra wọn ti wá síbí. Èmi àti wọn ti jọ sọ̀rọ̀. Kódà àlá tí mo lá nípa ẹ̀yin méjèèjì mo ti sọ fún wọn. Bẹ́ẹ̀ ni. Ẹ wo, Ọlọ́run ti ṣèyanu. Lágbára Ọlọ́run, ibi ò ní ṣẹlẹ̀ láàrin yín o. Ẹ bí akọ, ẹ bí abo, ẹ bí ìbejì, ẹ bí bẹ̀ta, ẹ bí bẹ̀rin. Ẹ kúnlẹ̀ já gbàdúrà. Olúwa o, ọba mímọ́, àgbé ọ̀gá.